Respect mo fẹ́ bẹ̀rù mọ́ mi ní kan tó fẹ́ bẹ̀rù. Kí ló fẹ́ bẹ̀rù fún? Ayé social media láwà. Mímọ kan tó fẹ́ kó jáde tí mo fẹ́ fi bẹ̀rù mọ́. Mímọ kan tó fẹ́ blog mi tí mo fẹ́ bẹ̀rù mọ́. Iye kú ní òru ọjọ́ kan tí ó tiẹ̀ rò pé ìwọ àti bàbá yẹn ẹjọ́ ti ti ọwọ́ bọ àwo kan náà. Ìwọ wá sọ pé bàbá yẹn ṣe threesome. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló mú ẹ invite bàbá yẹn lọ sínú ilé ẹ láti gbéṣu àtẹ̀yìn síwájú ẹ̀, tẹ́jọ kọwọ́ bọ̀ àwo, tẹ́jọ jẹ àwo, tẹ́jọ fọwọ́ kọ́ra yín lọ́rùn? Ṣé tó lọ gbé fídíò yẹn wá, tẹ́jọ romance ara yín? Ṣé torí pé ṣé wàá lè jẹ́ pé òun rí pé bàbá yẹn ti fẹ́ lòmíì ló jẹ́ kó jáde sí pé ẹ bàbá ṣe threesome, ó fẹ́ tó fẹ́ fọ́gbà yán gan? Ṣé bí wọn ló kọ́kọ́ gbé bàbá yìí lọ lé tẹ́jọ́ fọwọ́ kọ́ra yín, bàbá wọn Sùtánà? Oh, respect Sultana. Àwọn ọlọ́dọ̀ fún ṣe ló fọwọ́ round, ló fọwọ́ yìí bá ara bá délé. Is the Bible bad? Is the Bible bad? She's mad. Why tí o ṣe máa invite ẹ lọ sínú ilé ẹ? Nígbà tí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, pastor, prophetess, ẹ má bínú ìyá mi, tí Kẹ́hìndé Ọ̀ṣọ́fà tó gbé lọ, tó lọ gẹrun fún, tó gbé lọ sí hòtẹ́ẹ̀lì, tó ṣe gbogbo gbogbo àlàwà kẹnubó pé kí ló ń ṣe yín, wọ́n lọ́mọ èèyàn kú. Ìgbà tí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà gbé tán, Yèyé Kúdì wọ́n máa ní next person tó gbé wọnú ilé ẹ̀. So kí wọ́n lọ fẹ́ jáde wá máa sọ fúnra wa ilé ní táwọn ò ní sọ fún ẹ pé àwọn kókó tó máa wà sẹ́yìn òun ṣe. You are a married woman, ò lè àwọn kókó wà tó gbọ́dọ̀ class ara ẹ fún. Àwọn kókó wà tó pé tí ò bá tí máa gẹ́gẹ́ bí ọmọ Èkó jáyé bàbá èso jẹ wọ́n dókò lọ, wọ́n máa dókò lọ, jẹ́ kó do lórí mú ẹ, jẹ́ kó fojú ẹ̀ do nífùfù ẹ̀ do everywhere. O ò tí wọlé ọkọ ni, but tó bá ti marry tó má jà wọ̀ ẹ̀gbọ́n. Single mother ò lè ṣe anything, you are your own ní mi ò mú single mother. Ṣùgbọ́n gbogbo aládìpọ̀ wà nílé ọkọ, gbogbo aládìpọ̀ máa ń fi ọkọ ẹ̀wọ̀n, ṣùgbọ́n ìwọ yìí ló invite bàbá Mohbad lọ sẹ́kọ̀ọ́. Ṣebí nǹkan tá a bá fẹ́ kẹrin la máa rí gẹ́gẹ́ bí blogger. Nǹkan tí bá tọ kámẹ́rà fún ṣiṣẹ́ kan tó ṣẹlẹ̀ nínú fọkànlá lèmi ìṣe rí ẹ rí náà. Ìgbà tí mo dìde ṣẹ́ ẹ̀mọ́ kan tí mo lè ṣe ni ẹ mọ̀. So tó bá wá jáde lénìí tó sọ pé bàbá Mohbad ṣe threesome, kò ń ṣẹ́nu ẹ ló yẹ kó ti sọ, kò ń jẹ́ ìwọ ló yẹ kó sọ fún mi pé bàbá Mohbad ṣe threesome, torí ìwọ ló kọ́kọ́, ìwọ àti Kẹ́hìndé Ọ̀ṣọ́bà prophetess yẹn, wọ́n yẹn ló kọ́kọ́ gbé lọ lé ẹ̀ tó gbọ́ ní kí ló ṣẹlẹ̀, ìyá ẹ̀ rẹ̀ jùlẹ̀ lẹ́yìn ẹ̀ lárí ẹ̀ lárí nílé ẹ̀, ààrẹ tútù ní nílé ẹ̀ lòmí mọ̀. The last house ta nílé ẹ̀ ni. So tó bá jáde pé ọmọ ẹ ìwọ ọmọ àtọ́ṣírí ó ṣe threesome pẹ̀lú ta ni? Àwọn èèyàn tá bá níta ìwà máa rò pé àṣẹ ẹ̀sìn iṣẹ́ òjò òun tí wà bẹ́ẹ̀ ni. Ṣé mo àwọn èèyàn máa lọ́kọ nílé ẹ̀ tún máa jowó ẹni tó wà tó bá ṣe threesome, kí ló kàn wọ́n? Kí yóò ṣe tí ọ̀rẹ́ mi bá ṣe threesome, tí bá sọ mo ṣé mo fẹ́ dó ọ̀rẹ́ mi ọkùnrin yẹn ni? Òyò ṣe threesome kò tọ́ sí ìyàwó ilé lẹ́nu, torí a máa sọ fún ìyàwó ilé pé ṣé o fẹ́ dó ẹ̀mí yẹn ni. Tó bá wù kó ṣe 20 some, kò tọ́ sí wọn tó wà nílé ọkọ lẹ́nu kó máa sọ pé ẹnìkan ṣe fún threesome, èèyàn kan ṣe foursome, kò tọ́ sí ẹ lẹ́nu, torí ilé ọkọ ló sọ pé ó wà. Kí ló mú ẹ lọ máa wò ó pé ah, báwo ló ṣe máa dúró àwọn náà ẹ ìkan máa gbé? Kò tọ́ sí ẹ lẹ́nu kó máa sọ pé èèyàn kan ṣe threesome. Ìní wọ́n ló kọ́kọ́ gbé lọ lé. So tó bá wá jáde lẹ́nu pé ó ṣe threesome, ìyẹn lè ní wọ́n sọ pé kò tọ́ sí ẹ lẹ́nu, ìwọ ló gbé lọ lé. Gbogbo àdè láàrin ilé ẹ̀ tó gbé báyìí tó ní kó lọ bẹ́ẹ̀ gbé wá, tó ní à ìyá lọ sí request, corona request náà lè òjò lọ.
Sister Mọ̀rí, ṣé ìyẹn ló pa Mohbad ni?
Èmi ò mọ̀ o.
That is not what we are fighting for.
Àbí o, threesome ló kúrò pariwo látàrọ̀.
Ah, ah, because mo ń drive lọ́wọ́, mo láti stop time àti mo ń gbọ́ lórí platform mo láti stop the car pé how is that what kill Mohbad? And kò sí number one, kò tiẹ̀ sí nǹkan tó pẹ̀ tí báwo bàbá kó ṣe foursome is okay, that is baba's business. And owó tí ẹ sọ kó sọ, ó ní wọ́n wá sọ fún òun, ṣùgbọ́n tó wá sọ fún ẹ. Ìwọ
Ara wa ta kí lára ta fún?
So why are you coming to say exactly? Why are you coming to say?
Ó yà ní kí àwọn sọ fún mi pé ọ̀rẹ́ mi kan ṣe threesome tí mo wà ní oko.
Kí ló kọ́ mi exactly? Kí ló kọ́ mi?
Kí ló kọ́ mi? Ajẹ́ pé ilé ọkọ mi olójú kòkò, mo fẹ́ ṣe ṣìnà ta nìyẹn ni mo ṣe wà á. Ọ̀rẹ́ mi ṣe threesome ta, mi ò rántọ́ kọ́ mi kí ni kó ṣe 20 some fẹ́ mi.
Because attack tó wọ́n attack Baba Mohbad ní sèmi ò mọ ibi tó ti ń bọ̀, because the thing is, ó ní Bukky sọ̀rọ̀, okay, go and Facebook it. Tó bá fi pé Bukky sọ̀rọ̀, go and Facebook it. Why are you attacking?
Wọ́n àti Bukky ti jọ ní brief náà ṣe lórí social media, orí fracas náà ti jọ wá. Ṣèbí fracas
Ẹ tó sọ ní because ebi ẹ̀jẹ̀ mọ nǹkan tó pè fracas, I don't know what
Fracas orí Facebook ni gbogbo wa ti jọ wá. So wọn àti Facebook àti Bukky ti wà lórí Facebook, orí TikTok yìí ọ̀tọ̀ ni. Fracas wọn àti Bukky ti jọ wá.
Ah, eh. Then but that's not, it's got nothing to do pẹ̀lú Baba Mohbad.
No.
Nothing to do with Baba Mohbad.
Wọ́n tiẹ̀ rẹ̀ èékúdí àtọ̀ ẹ, gbogbo fracas ni gbogbo wọn ti jọ ṣe náà.
I know they dúró ó sọ pé your
Nígbà tí ó wà tó ṣà tó ṣàgbé gbogbo wọn, fracas ló bọ́ òṣà abẹ́fẹ́ gbogbo wọn yẹn kí ló pé ẹ tó bá ń bájà Mohbad ta àǹtí mi yẹn, àǹtí mi tó fi lábájá Mohbad ta, fracas ló ti wá.
Eh, but àwọn ló sọ, there was a time tó ń sọ̀rọ̀ tó ní.
Wọ́n wá sọ pé láti sí ọmọ nǹkan tó ń ṣe láti sí kú ọmọ fracas látọdún yìí, gbogbo pretender tó ok ṣèbí láti ṣe ìgbẹ́ ní pé ẹ̀ẹ́ bọ̀gbà tí ẹ̀ máa bọ́ bọ́ nípa láti ṣe bí mo pè é.
You don't do that. You don't do that.
Ilé ìsinmi lẹ́yìn mi, èyí ṣe mi lẹ́yìn mi. Bọ̀bọ́ yẹn dẹ̀ màdá ní bọ̀dọ̀ àti ṣe bí mo pè yín bẹ̀rẹ̀ ẹ wá sáré lẹ́yìn èèyàn mi lóòótọ́ ló pè mí níjẹta, ẹni ò sọ fún yín ni. Ìwọ tó ń sọ fún wa lórí iṣẹ́ ẹ pé ah, kúkú ní lẹ́yìn mi, ẹ ti sọ gbogbo eléyìí wò ẹ gbọ́dọ̀ bọ̀ ọgbà tí bọ̀bọ̀ bí sí àbí kí lóko tó wà sọ́dà bọ̀ mo pè yín nà ó. Èmi àti ìjọ sọ̀rọ̀ lórí WhatsApp, ah, ẹ̀yin wọn followers mi lóòótọ́ mi ò sọ fún yín ṣẹ̀rí pàṣírí túnbẹ̀ yẹn. That is what they call fracas for you. They will pretend as if they don't know anything. Yes, you pretend.
Eh, but why does one gbélé wá sí? If you want to do fracas, go and do fracas.
That is the reason why tó jẹ́ pé ọwọ́ fracas ti wọ inú kinní yẹn.
Leave Baba Mohbad.
Wọ́n ẹ̀ gbọ́ kan tí láti sọ lánàá ni pé mo ń fẹ́ ṣe fracas bí wọ́n fracas ò kí ń jẹ́ kó rí yọ̀ ní rí justice. Àwọn èrò tó ìpè sọ fún àwọn èèyàn pé tẹ́ bá fẹ́ rí justice, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má fọlọ́ wọn, ẹ má bọ́ bọ́ wọn jáwúra. Tó bá ti ń gbéjà wá. Ẹ lọ́wọ́ ara fracas náà máa ń jà lójú social media. Ọ̀nà wọn lọ́wọ́ TikTok náà ń jà. Tẹ bá ti rẹ́ni tó ti ń jà gbúrúgbúrú, ẹ lọ wo dáadáa, ẹ lọ wo orísun ẹnu fracas tó ti wá. Ó kọ̀ wá farapamọ́ jẹ́ yíyà bí ni. Tẹ bá lọ wo ẹni tó máa ń jà, àtọ̀wọ́n tó máa ń comment, tó máa ń jà jù lórí TikTok yìí, ẹ lọ wo orísun wọn, ẹnu fracas náà ti wá. So wọ́n ti gbé wọn fracas ẹ̀, wọ́n gbé wọ bí ni. Tẹ́lẹ̀ mi bá jà síwájú comment ẹlòmíì, bàmá wò bàmá ní àwọn ará wa lélẹ̀.
Torí everyone, mo sọ fún Instagram ìpè your platform was the first platform tí mo kò kẹ́ bọ́ máa lọ sí àwọn platform mi ò ṣe TikTok because later mo wá ṣe find out pé wọ́n máa ń wọ́n máa mi ò àní mo ṣe mọ̀ nǹkan tí fracas jẹ́ lábẹ́ pé mi ò ṣe mi ò lè disrespect ara mi.
Tó bá pè ní fracas lẹ ti wá, ọmọ àti gba yín mọ̀, ọmọ máa attack yín, attack yín. Sí speaker yẹn ò bá dé, ó sì ò bá get ẹ̀, á rò pé bóyá ẹ̀ wà against ẹ̀ ni.
Ok, torí wọ́n ti lọ ra wọn.
Ẹ yes now, ẹ̀wọ̀n lè ṣe máa ń tẹ́lẹ̀ máa attack ẹ̀ lórí comment section, máa ń gbẹ́ pé mi ò rí wọn ni, torí mo ti mọ̀ pé àtijọ́ wa ń bẹ̀ wá wá. Mo ti rí èèyàn kan lè bẹ pé fracas gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n nísìnyí nígbà tí mo ṣe ṣò lọ tó ṣe wọ́n kiri mi, mo pé ah, wọ́n náà wà ń bí àti àṣà yìí náà wà mọ̀ rí ìyá gbójú mi sọ̀rọ̀. Irú èèyàn bẹ́ẹ̀ sórí lọ change profile tó sì mọ̀ pé mo máa dá profile yẹn mọ̀, àwa lọ sí change profile, ó ní tó bá fẹ́ bú mi sàfẹ́ bú mi tàbí tó bá múra bọ́ ṣe máa ṣe nìyẹn. Yèyé Kúdí àti Bukky Jesse àti láti sinẹ́ wàhálà tó bá pretend fún yín, wọn lè pretend fún èmi. Fracas ní gbogbo wọn ti wá.
No, ìgbà tí mo wá fẹ́ platform mọ̀ pé ó máa ń sọ pé, ah, those people that ẹ fracas ní o ṣe gbogbo yẹn, mo wá wò báyìí pé what is that? Ìgbà tó wá bú Bukky tó wá ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ gan.
Fracas lọ síra àràbù.
Mo wá ní, so what is this? You're doing exactly what
Wọ́n ṣe wà yẹn, fracas onímọ̀ yìí ni wọ́n ní àkéèrè ṣèbí US lẹ́ ń gbé ní Texas kínní kan, ṣèbí mo rí lànà ní supermarket, mini supermarket kan, ṣùgbọ́n blue báyìí ló wọ̀, ṣùgbọ́n tó brown ló wọ̀. Mi ò kò fẹ́ pè é ní mummy ẹ àti mummy mi, wọ́n jọ ṣe kékeré ni. Alájà ni mummy yín, pásítọ̀ ni mummy mi. Ah,
Ah.
Ẹ wá máa kọ́ wa.
Ẹ wo, the fact is, it all behave like ẹni tí ó kàwé. I was so disappointed. The thing is, ó bọ́ sí sorry, justice for Mohbad, because most of the time mo ti rí gbogbo nǹkan tó sọ pé àbàbà sọ nǹkan fún òun pé very man, that man is a very good man, that man is this, that man is all praise Baba. Then all the to praise Baba gan tó ní, oh my God, that's the only man kìnìkan. And now the same mouth tó fi sọ
Ẹ mọ ká máa ní problem lórí ọ̀dọ̀ wa, viewers. Ẹ bá ti jí ẹ tó wà fracas, viewers ní problem wa.
Tí ẹ bá sí ní viewer, bí ẹ ti ní bí 100 tí wo yẹn tí wọ́n á ní 10, tẹ bá ti wá lọ rí pé ẹnìkan ló ń já followers yín wálẹ̀, ẹ máa máa tàpọ̀ ẹni yẹn.
Oh, I think that's nǹkan tó ṣẹlẹ̀, because ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, ó ń bínú, ó ní ẹ ó ní Bukky,
Ẹ máa rí pé ẹsẹ̀ ẹ máa rí ẹsẹ̀. Ìgbà tí Bukky Jesse jáde, gbogbo everybody lọ, ó kọ́ abíyá bíi 20 àbí ìkọ̀pamọ́ rí ẹ kú ẹ̀jẹ̀ kalẹ̀. Mo ní tó nínú bẹ̀rẹ̀ lèmi náà ti wá, mi gbọ́dọ̀ pa platform fún Bukky Jesse. Bukky Jesse ń ṣe ti tiẹ̀, èmi náà ṣe ti tèmi. Mi ò sì lọ́ndà Bukky Jesse, ṣó ti yé yín? Tó wá ké mo wà lọ́ndà ẹ̀ normal nínú fracas, tẹ bá wà lọ́ndà ẹ̀, ẹ máa pa platform yín, ẹ máa lọ join ẹ̀. Tó wá ṣe tó, ẹ máa padà wá. Ó dàbí ayé tí Esabod bá wà ń ta, kò sọ ọmọ Esabod kan tó gbọ́dọ̀ wà ń ta, torí Esabod wà ń ta. Tí Queen Eje bá wà ń ta, kò sọ ọmọ Queen Eje tó gbọ́dọ̀ wà ń ta. Tí Dorcas bá wà ń ta, kò sọ ọmọ ẹ̀. Síbẹ̀ náà ni Lizzy Anjorin. So ọmọ yẹn, wọ́n ní group, ó ti yé yín? Tí wọ́n bá ti wà ń ta, àwọn ọmọ wọn máa wọlé. Ẹ ti yé yín? Ṣó ti yé yín? So tí àwọn ọmọ ò bá wọlé, gbogbo followers wọn máa lọ bẹ́ẹ̀ nìyẹn, wọ́n kò ní ní views. So nígbà tí Bukky Jesse dé, according to alleged ni omi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, Bukky Jesse rí èrò ju Yèyé Kúdí ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Bukky Jesse tó dé. Tó àmì náà máa wò Yèyé Kúdí gbà yẹn. Ọ̀dọ̀ Yèyé Kúdí kò lèmi ti máa lọ gbọ́ nǹkan mi ti máa sọ lórí ìtọ̀dọ̀ mi gbà yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice ẹ̀, máa lọ wò lọ́dọ̀ ẹ̀, máa wá sọ lọ́dọ̀ mi, máa lọ sọ́dọ̀ ẹ̀. Ìgbà tí Bukky Jesse dé, everybody irọ́ lọ. Ó ní ìgbà tí yẹn Bukky Jesse wá ṣépè gan, ẹ̀pẹ́ ẹ̀ ti pọ̀ jù, lèmi ṣe wọ Bukky Jesse mọ́. Ìgbà yóò fi kọ́ra, ó máa ṣáná olóbùkún
Yeah.
Nígbà ṣé Bukky Jesse mo rò parí ẹni bá sọ̀rọ̀ ní pé ẹ̀ ti pọ̀ jù, wọ́n tó yẹ kó bẹ̀rẹ̀. Ó máa fún gbogbo ọmọ ilẹ̀ àti Liam àti Wumi, kó jẹ́ má jọmọ Liam, kó má jẹ́ bàbá yẹn ló lọ́mọ gan. Abiyamọ ni wà, inú la fi bí ọmọ. Kó má jẹ́ kó jẹ́ bàbá yẹn lẹ́ ń jà fúnjọ́ ọmọ yẹn, inú yìí la fi bí ọmọ. Ó máa ní bó ṣe mọ títí ẹ ṣe mi ní èmi ò ní bú ọdún ẹni pé ìpè ọmọ yẹn ṣe pọ̀ jù ní wo bí lọ platform ẹ̀ mọ́. Tí bá wọ ọbẹ̀ báyìí, tó bá yẹ pé tó wọ́n ṣe pé gbogbo ah màá ní èmi ò gbogbo ilé kan.
Yes, èmi náà kí wọ́n gbọ́, even most of àwọn tó máa ń ṣe pé
Mo ṣe wá yẹ ìgbà tó kọ́ bẹ̀ yẹ.
Yeah, mi ò ń
mi ò ń ṣe kó lórí kan síbẹ̀. Ìgbà tí wọ́n fi kọjá ìṣèmú rò pé later bí ẹ máa náà wọ̀nyàn sọ fún ni pé no.
Yeah, then she stopped, yes.
Yes. So táwọn tó fi máa stop yẹn, mi ò ṣe wá padà torí ah tẹ bá já sí báyìí, máa pa nígbà kan báyìí. Mo máa shows, mo máa stream bá ti ọ̀rẹ́ máa ní àmọ́dé gbé kó mi pé ẹ ti pọ̀ jù, ṣe bá bí ọmọ ní ẹ ó dẹ̀ ń ah so mi yà ní scream jẹ́ ìgbà yẹn tó wáyé gẹ̀mí, mo máa scream ẹ̀ lọ́dọ̀ mi, ọ̀rẹ́ máa pariwo ní gbé kó mi owó ṣe ṣèpè fọmọ. Ìgbà yẹn ló ṣe bẹ̀rẹ̀. So ìgbà tó wá yá, mo rò parí ẹ̀rọ sọ fún pé no, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹ pé gbogbo ṣò tó ṣe é sìn ẹ lè lórí ṣèpè fún
Ẹ kò ṣe pé náà, wọ́n tẹ̀ ní kò kì í ṣe òun ló bẹ̀rẹ̀. Wọ́n ní because àwọn kan from the other side from.
Nǹkan ló bẹ̀rẹ̀.
Kò ṣe kí wọ́n ṣépè títí tiẹ̀.
Wọ́n náà kọ́ Wọ́n ní kò ṣe òun ló bẹ̀rẹ̀ èpè torí mi ò kí wọ́n.
Ọmọ ẹ̀ lọ gbé ṣépè, wọ́n dẹ̀ gbé, wọ́n gbé sórí ọmọ ẹ̀ síta.
Before ọkọ tó gbé Irọ́, irọ́, mo irọ́, irọ́, mo mọ.
Àwọn Jókòó Tádé ló bẹ̀rẹ̀. Kò tí ì ṣe ẹ̀.
Mo tẹ̀lé wọn gba justice ẹ wá wo ìgbà tó bẹ̀rẹ̀.
Àlẹ́ mi náà tẹ̀lé, mi ò gbèjà Bukky.
No.
Bukky ò ṣe pé.
Ó wà ní mọ́mí yẹn ti sọ.
náà ṣépè.
Àwọn platform mi, àwọn platform
Platform tó ti kọ́kọ́ ṣépè fọmọ ẹ̀ ní.
Ọlọ́run ṣépè fún àwọn bíbí báyìí.
Ẹ jẹ́ kí n sọ bó ṣe bẹ̀rẹ̀. Òun àti Jókòó Tádé ni wọ́n jọ bẹ̀rẹ̀. Òun àti Jókòó Tádé.
No, wọ́n ti kọ́kọ́ Jókòó Tádé sè.
Yẹ́yẹ́ kọ́.
Mo mọ mo tiẹ̀ mọ sórí Bukky Jesse àti gbogbo wọn.
Wọ́n ti kọ́kọ́ gbé ọmọ ẹ̀ ṣépè. Bukky kọ́ ló kọ́kọ́ gbé Liam ṣe. Bukky ò gbé Liam ṣépè.
Àìrọ.
Wọ́n gbé ọmọ ẹ̀ ṣépè ni.
Irọ́.
Ló fi wá fún Liam pé báyìí báyìí báyìí.
Mi ò sọ pé wọn ò wá fọmọ Bukky Jesse, ẹ má misquote kan tí mò ń sọ.
Ẹ Bukky kọ́kọ́ ló kọ́kọ́ ṣépè fọmọ.
Tí mo ń wò ó, ìgbà tí kan tó yẹ kí n wo Bukky tí mo fi sáńgbà ẹni pé èpè ọmọ tó ṣẹlẹ̀ ní kò bẹ̀.
Ẹ Bukky kọ́ ló kọ́kọ́ ṣépè.
Yes, wọ́n ní kò kí ń ṣe Bukky ló kọ́kọ́.
Wọ́n kọ́kọ́ ṣépè fọmọ ẹ̀ ní.
Mo máa ń wo ẹ get ẹ, mi ò sọ pé wọn ò kọ́kọ́ ṣépè fọmọ ẹ, mi ò sọ pé wọn kó ṣépè àbí ẹ get mi.
The reason why she did it.
No, ẹ get kan tí mo sọ, right.
Amọ̀rí, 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 Ọlọ́run ìjọ Wọ́n ṣe fún mi, màá play.
Mi ò sọ pé wọn kọ́kọ́ ṣépè fún ọmọ ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Mo sọ pé ìgbà tí mi ò wo Bukky Jesse mọ́ ní ọjọ́ tó ṣépè fún ọmọ èmi ò lọ bẹ̀ mọ́.
Mi ò fi personal Mi ò fi personal sí, mo understand. Èmi ò fi personal sí. Kò sí abiyamọ náà, torí abiyamọ ni mo fi join J4M. Kò sí abiyamọ náà tó bá gbé ọmọ ìṣépè.
Ẹ̀yẹ́ ẹ̀sẹ̀ mi ò sọ pé mi ò ṣe pé ṣe bí mo wà tí mo wà tí mo máa fi ọgbọ́n ṣépè fún ọmọ ẹ̀ náà.
Aṣépè padà. Èyí tó
Bí ọ̀gá tó lọ gbé ọmọ ẹ̀ jáde náà.
Màá dẹ̀ ṣépè fún ẹni yẹn. Ah.
Ìyẹn kọ́, mi ò sọ
Wọ́n ṣe fún mi o, ṣùgbọ́n mi náà ṣe tèmi lẹ́yìn o.
Fracas gbogbo wọn wà náà. Àwọn bíbí tó wà fracas kílẹ̀ ẹ̀fẹ́
Ìṣẹ̀dá tó wà ní platform yẹn, mo rán sí gbogbo generation wọn. Èmi àwẹ̀rẹ̀ ọlọ́mọdé
Mi ò sọ pé wọ́n kọ́kọ́ ṣépè fún ọmọ kan.
Mo understand,
Wọ́n ṣépè fún.
Ṣépè, yes, because okay, because of èpè, because tí o bá ṣépè.
Bọ̀ ìgbà tó dẹ̀ tó tí ò dẹ̀ ṣépè mọ́ fún ọmọ, mo ń padà lọ́bẹ̀. Ìgbà tó ṣépè fún ọmọ mọ́, mo ń padà lọ́bẹ̀, mo ní pókè ṣépè fún ọmọ mọ́. Bí ẹ bá ṣe wà yẹn, tí bá rí pé ẹ ṣépè fún ọmọ mi ní lórí platform yẹn, mi kì í parọ́. Mi ní débẹ̀. Mi ò ní lórí platform yẹn, mi bá gòkè máa sá padà ní pé ẹ a ní àbíàmọ̀jọ, a ní lóòótọ́, mo understand, a ní kíní jura wa lọ. Èmi mi ò ní débẹ̀, mi máa bí a máa ṣe bí mo yàtọ̀tọ̀ síra wa. Èmi máa sá
Lára bá ti yà lọ́dọ̀ mi, tẹ̀sí gbọ́ pé mo rọ́ èpè padà fún generation àwọn èèyàn kan, wọ́n fún mi ni mo dẹ̀ máa rọ́ padà fún wọn.
Èmi ò tiẹ̀ Ìjọba mi
Back to sender ni. Torí mi ò ṣépè fún ọmọ, mi ò ṣépè fún ọmọ. Èèyàn wà lè ṣépè fún ọ̀tá àwọn ọmọ tèmi kí n má rọ̀ padà. Máa rọ̀ padà wájú
Ẹni tó ṣépè fún ọmọ yìí yẹn gbogbogbò, òun náà lè máa rọ padà fún iṣẹ́ mi.
Òun àtàwọn tó ń ṣe àmì sí i ni máa fún wọn generation wọn, ìṣẹ̀dá tó wà lábẹ́ gbogbo wọn. Èmi kí lẹ́yìn sọ yìí, èmi mọ̀kọ́ tó ń tọ́lá tó fi ń sàmì ni màá ṣe wájú wàá tún ṣe lẹ́yìn èmi.
Mi ò tẹ̀sán pé kí ẹni tó bá ṣépè fún
Oníkálukú ṣe bímọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, oníkálukú ṣe bímọ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bí àwọn ọmọ mi ọ̀tọ̀ọ̀tọ̀, bó jẹ́ yìí ni, bó jẹ́ orí ni, ọkọ ló mú mi ṣáà tí mo fi bímọ.
Ẹ jẹ́ Ó dàbí ìjọ kan tí ọkọ sọ pé tó ṣépè fún ọmọ àbí kankan, ọmọ ọ̀tá mi, ẹsẹ̀kẹsẹ̀ ìgbé bó ṣe ń ṣe ni mo ti rọ fún padà. Mi jẹ́ kó lórí platform mi kí tó block ẹ̀, mo ní sùúrù.
Máa rọ fún padà wájú ẹ̀, wá tún ṣe spiritual lè níbo.
Mo ń sọ fún wọn Tẹ́mi ò wo.
Ayé yẹn ní dánwó ẹ̀wò. Àwọn kan tí wọ́n ti ń rí yìí tí ẹ̀wọ̀n lè jáde ní àwọn pẹ̀lú àwọn ta ni. Àbẹ̀rẹ̀ pé mo mi dá wá ṣe justice náà, mo dá wá ni, mi ò fa ọmọ mi ṣeré. You can abuse me. Ọmọ mi fi wọ́n ṣeré. Kò bá ti dàgbà kó máa bímọ lé ọkọ àbí kíkì tó ti ń bí tí ìyàwó ẹ̀ ti bímọ, ọmọ mi lọmọ mi máa jẹ́. Àti bí 100 tó ń wọ ọmọ 80 years.
Ṣé ẹ pé inú fracas?
Èmi ò sí ní fracas.
Ẹni ẹ̀ ń sọ fún mi bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Èmi ò sí fracas.
Èpè ọmọ jẹ́ àkọ́kọ́ fún ọ nínú fracas o.
Mo wá torí abiyamọ ni. Ẹ wàhálà tí wọ́n nìyẹn, mi torí ẹ̀ jẹ́ rí pé mi ò bá yín wọ̀, mi ò bá yín wọ̀ tààràtààrà.
Kò ṣe wọ́n sì pè fún ọmọ nínú fracas ò jẹ́ nǹkan kan fún wọn o. Kò ṣe anything fún wọn o. Wọ́n sì pè fún ọmọ nínú fracas kò jẹ́ nǹkan kan o. Ọmọ náà máa fi ń tákùn bẹ́ẹ̀ yẹn o. Ọmọ ni wọ́n sì pè fún ọmọ ń bẹ̀ o, kò jẹ́ anything.
Ti fracas, ẹ̀yin kàn ń búra yín ni ṣẹ́rẹ́ lè ẹ̀ mú kọ́ ó bá bá ńlá wọ̀ ni. Èèyàn pààyàn ni, ẹni tó pààyàn ṣe rò pé kò fẹ́ yẹ kárí justice.
Yes.
Ogun gbogbo ẹ̀ lọ́ba àwọn ṣe. Èmi gan ẹ rò pé mo èmi gan dúró tán tì yín, ẹ̀yin àtàwọn tán spiritual lájọ wà. Gbogbo àwọn tó ṣe ń jọ sí lábẹ́ ọmọ àtọ̀lé yẹn, mo ara àwọn gọ́mọ̀ kọ́ mi ìtẹ̀fẹ́ sọ̀rọ̀ níbo. Èmi ò lè fa ọmọ tèmi ṣe toothpick o, mi ò fọmọ ṣe justice for Mohbad o. Ah, máa bá yín mu, ẹ̀yin gọ́mọ̀ pé wèrè aláṣọ, wèrè ọlọ́mọ lè ní. No, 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 it's but why tí mi ọmọ ni mo hate kíyàn máa bú.
Yes.
Mo hate ọmọ kan máa bú ọmọ.
Yes, eh. They are regretting it, eh.
Nǹkan tó àìmọye nǹkan tó ti dànù lọ́wọ́ wọn.
Àwọn tó wà
Nǹkan tó dànù lọ́wọ́ àwọn tó wà fracas.
fún ìwọ tó ń ṣe pé wọ́n máa pè é lẹ́yìn ẹ̀yìn báyìí pé o má join fracas. Jọ má join fracas. Inú fracas kan wà o, wọ́n lè máa pe ìwọ tó ń ṣe speaker tó o tí join wọn pé jọ má join, tó bá ti bú ẹ má dáhùn, ṣé bẹ́ẹ̀ ní pòrí wọn máa rẹ́rìn.
Tí bá sọ fún yín pé comedy ni o, tí máa sọ yẹn mi kì í sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó bá tí bá ti rí tó bá ṣe nǹkan kan, máa bu fún ẹ bọ́ńbà pé wá. Èèyàn kan ló wá ní tó bá fẹ́ wọnú wọn ra máa ṣe comedy ni o, comedy ni o, so that upon that náà kan ìgbà tó wá ṣe mi ò kàn dá ogun wọn lóhùn torí èmi ẹnìkan tẹ́ tó wá fún mi náà wọ́n gbé wo narration lẹ́yìn mú èmi kọ́ lẹ́ mú ẹ máa lọ tí. So ẹ jẹ́ ká máa sọ ìta àsọ̀rọ̀ ká tó dé bíbá. So ìgbà tí kíní yẹn wá ṣẹlẹ̀ ni ò wá jẹ́ kí èmi máa follow gbogbo wọn mọ́. Ó wá níjọ́ kan bí mo ṣe ṣe tún Yèyé Kúdí àti Bukky Jesse, mo tún béèrè mi, ah, ṣọ́wọ́n ní ìgbà ẹni ṣé justice yẹn ṣì wà lẹ́ẹ̀ ni? À wọ́n ní wọn máa ti kó mi justice ó ṣì wà lẹ́ẹ̀ ni. Ó bá tún bẹ̀rẹ̀ sí wò wọ́n padà láti bẹ̀rẹ̀ bí sàtìmọ̀ ẹ̀kọ́ kan máa kọ́ tún já sórí ẹ̀mọ́ ẹ̀mí rẹ̀ wá sórí TikTok. Tí Bukky Jesse ò bá jáde, ànímọ̀ kan tó ṣẹlẹ̀ lórí justice of Mohbad. Gbà tó yá, ṣẹ̀wọ̀n kan bẹ̀rẹ̀ sí ń block wọn, wọ́n pé copyright sórí kíní Bukky, so àwọn èèyàn kọ́ tẹ̀ mọ́ bí ti tẹ́lẹ̀ àárín mọ́, à ń sábà rí gbogbo ẹ̀ mọ́. So ìgbà tó ṣàyà tẹ́mi náà fi wá ọ̀bọ̀n à láti jọ 18 months, àwọn people yóò tí ì lọ. So Yekudi yá, gbóhùn sókè, gbóhùn sókè.
My side. If I was siding him and I now know that he's a criminal, so I should not talk. Get out. Don't come here and ask me stupid question. As I was saying before, I was rudely interrupted. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kí ń ṣèyàn, which I said it. I told you people. I said it. Oh ha. How can
Ẹ bá ń pa táàpù ẹ̀mọ̀ká sọ àmì látàárọ̀ kí TikTok máa lọ sọ pé àwọn orí tó ṣe tó ẹ má ti gbé wa lọ.
eléyìí sunsun Kan á jókòó sí ibì kan, á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì tá àti ìṣọ́ bóyá mọ̀ bóyá ó mọ̀ òun ní ikú Mohbad ká máa gbé ọmọ yẹn ṣe
Kúdí is just a lawyer with no lọ́yọ̀ lórí burúkú wo ló jẹ?
Pé kó kú, kó kú.
Àbí pé lọ́yà ṣì wo ló jẹ?
Nítorí nǹkan tí bàbá Mohbad jẹ Kò lè chastise ẹni yẹn pé no.
Nígbà tí ẹ fẹ́ sọ̀rọ̀ ni wọ́n ká ní. Mẹ́jà tí ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Bí wọ́n ti ti ṣe bẹ́ńjà tó ti dé, wọ́n ti ti ṣe wọn. Ẹ̀yà.
Don't do this. Ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kéèyàn náà tún ṣọkùn ni? Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal.
Ṣe rí nǹkan tí Kúdí sọ bí báyìí? Ṣe gbọ́ nǹkan tí Kúdí sọ? Bàbá ó sọ pé nǹkan tóun súnmọ́ kí bàbá Mohbad criminal ni pé ṣé àdúrà ṣó yẹ kó sọ pé kó mú àdúrà?
Ó dà pé mọ̀ Kúdí ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjà ni náà. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjà ni ẹni torí ò pé.
Ṣé ẹgbẹ́ nǹkan tó sọ?
Gbogbo agídí ló fi ń sòyìnbó. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjà ni, it doesn't make sense. Àbí wèrè ni? Bàbá tiẹ̀ kó tó kò ṣe criminal. Àbólóṣì ni. Kó má jẹun jáde fóun o. Bàbá ẹ̀ kò ń ṣe criminal. Ó lè kọ́ ní bàbá ẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ lọ́ọ̀yà tó.
Fóònù tí ń fún sí bá.
Èwo ni vengeance ń sọ?
Ṣé wọn àbí ṣá?
Olóṣì ní Kúdí. Tí wò bá ń ṣọlẹ̀, ṣó yẹ kó lọ gbóyún? Ọmọ ìjì tó ti ń gbóyún ni tó ní stillbirth. Kúdí, má jẹ́ ajáde fún ẹ, please, because you call Baba Mohbad criminal. Ṣé wọn fẹ́ mi ò ń bẹ́ẹ̀ sọ kankan? For you to call Baba Mohbad a criminal, ọkọ tó gbé sínú ilé jàgùdà ni.
No.
Ṣé ká jọ kẹsẹ̀ bọ̀?
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ sọ pé ẹ bàbá Mohbad ó ní kó fọmọ ò sílẹ̀. Ẹgbọ́n kan tó sọ, ó ní nǹkan tóun sì mọ̀ pé bàbá Mohbad criminal kò ní sense ni pé ó lùsẹ̀ ọmọ kan, ó tún wá nílé, tó wá nílé, tó wá mọ́ ọmọ kejì. Ṣe lókè Aráyé lọ́rùn.
Àná ti lọ Nàìjà. Ó ti lọ Nàìjà. Tó bá ti dé láti Nàìjà ló máa sọ kàtìkàtì bẹ́yìn. Kí ló kàn án? So ṣó ó ń wá justice ni àbí kò fẹ́ justice? Bàbá ní tó bá jẹ́ ìyá Kọ́ lọ wú kọ́ lọ wú òkú ìyá òun.
Bàbá ní ẹ tó bá jẹ́ gbàdúrà ní ẹ ẹ sọ pé bàbá yóò ní sense. Ah! Mo sọ pé Yorùbá wa la burú jù.
For saying that, ó yẹ kán petition ẹ̀ ní lóṣì. Ọkọ tó gbé sínú ilé tó dàbí bèbí tó ń wọṣọ fún mannequin, olófo. Ó bá sọ̀rọ̀ ọkọ èèyàn ní bàbá Mohbad máa fún ọkọ ẹ̀ jẹ yányá torí orí ò pè rárá. Ọkọ òpònú yẹn, ṣó yẹ kó máa bú bàbá Mohbad? Ó dẹ̀ wà nulẹ̀ yẹn, ó dẹ̀ ń bú bàbá Mohbad tọpọ mọ́ ẹ̀. Ó rí pé orí ọkọ ẹ̀ ti dàrú. Ọkọ olófò, ọkọ dàdí ń datọ́.
Ẹ̀yin tí wọ́n tó sí rẹ́kọ̀dì bá ṣe lọ tó ẹ máa láìkẹ́ sí rẹ́kọ̀dì
Olófò lòṣì.
Kọ́ screen record o, èmi ò gbéṣẹ́ rán yàrá yẹ anybody. Kọ́ screen record. Ìyálàjà wọn wo èwo ni wọn tó ti wá ti rí lẹ́nu ọ̀nà lẹ́nu àbólóṣì ni wọn.
I can hear you.
How can you say something like that to a man that they kpai his son in a cold blood?
Ẹ ti mute. Hello.
Fẹ́mi.
No.
Hello. Báwo lẹ ṣe gbọ́ mi?
Ọ comment pé can I hear you? Ẹ ti mute, a lè gbọ́. Hello. Àgbọ̀ yín o. Hello.
Ah, how can you say such a thing? Àbórí ẹyin.
Ẹ sọ̀kalẹ̀ kẹ́ Sọ̀kalẹ̀ kẹ́ request padà.
sẹ́yìn sí mi ní ìráyè gbò. Èèyàn send gbogbo kíní yẹn fún mi bọ̀ tó ṣì wà láì fún ìráyè gbò. Mo wà restaurant gbà yẹn. Mo wà restaurant gbà yẹn. Mi mọ̀ pé ó ṣe ọ̀rọ̀ tó sọ mi.
Ọlọ́run.
Olóṣì nìyẹn. You call Baba Mohbad a criminal, call your husband a armed robber. Gàrà ni. Àwa wẹ̀yìn tó fẹ́ dùn lòṣì. Ṣọ́ọ̀tì pọ̀ ọmọ ọkọ ẹ̀ kan rí. Ọkọ ẹ̀ alówólé ṣọ́ọ̀tì ọmọ ẹ̀. Kọ́kọ́ jẹ́ kán lọ pọ̀ ọmọ ẹ̀ náà. Káwá wẹ̀yìn tó jẹ́ criminal ní òun àti bàbá Mohbad. Olófo olòṣì. A máa sọ̀rọ̀, a máa fagídí sọ, a máa fagídí sọ òyìnbó bíi pé wọ́n push ẹ̀ out. Olòṣì.
Kí fi kejì yẹ sọ bí a máa gbọ́ yín sí.
Okay, ṣé ẹ gbọ́ mi sìn?
Ẹ àti gbọ́ yín sí, yes.
Okay, all right, cool. All right, ṣe. My mute, sir, mommy, yé ti ń sọ̀rọ̀. My mute.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́wọ́ bí ọwọ́ bọ̀ọ̀lì. Very local. Mo fẹ́ túnṣe moisturizer cream tó lè lò. Moisturizer cream. Moisturizer cream tó lè lò.
Wàhálà ìgbó ti dàrú báyìí.
Ìwọ dirty pig. Irú wọn sọ bàbá Mohbad ṣe kò ní jẹ́ Kúdí. Èmi máa porúkọ ẹ Ọládọlápọ̀ Kúdí. Ọmọ Yésùfù kò ní jẹ́. For calling that man a criminal, a man that dey kpai his son with cold blood inside his house, kò ní jẹ́. Kò ní yẹ ọkọ ẹ alówólé. Ọkọ ẹ wà ń bẹ gbà tó ń bú bàbá Mohbad náà. Ó lè ṣe olórí burúkú ọkọ ẹ yẹn ò lè sọ fún, kò lè sọ fún ẹ pé, "Ah, don't abuse that man. He's still grieving." Kò ní jẹ́. Àbọ̀ ọ̀rẹ́ wa kọ́ wọn bíjà lájà ẹ̀díà wá bully bàbá Mohbad. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ni, ó yé mi.
Báwo ló ṣe Báwo ni bàbá Mohbad Bàbá Mohbad ṣe criminal nítorí kó sọ pé kọ́ lọ mú àdúrà?
bàbá Mohbad káyẹ̀ bàjẹ́ sí mi lọ́wọ́? Olòṣì. Imagine.
Imagine.
Lórí burúkú ẹ̀ torí òkè ó ń tọpọlọ ẹ̀ mọ́lẹ̀ ni.
Pé nǹkan tí ò bá ṣe
Ó ń tọpọlọ ẹ̀ mọ́lẹ̀ ni.
Ó máa ṣòro dá sí i. Maybe because the
Ọ̀rọ̀ yẹn kọ́ olóṣì ẹ̀, wọ́n ti gbówó fún ni. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà ni, wọ́n ti gbówó fún ni. Wọ́n ní kó wá fún bàbá Mohbad. Tó bá bí ìyá ìjà àgọ́ wa, olórí burúkú ọmọ yìí, olóṣì tó ń tajà síta.
Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á dé o. Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á dé o. Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ó tàpá sókè, òyìnbó borí o. Ó fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ó wẹ̀wù ọ̀tẹ̀, ó dé fìlà àbòsí. Ìwà lẹ̀sìn ọ̀rẹ́ mi, múra tiwa rẹ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á dé o. Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á dé o. Gbogbo ẹni àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀.
Lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ó ṣe ìkà tán, ó tẹ́sẹ̀ mọ́rin. Ó ti gbàgbé pé ìgbà oró kì í fọ́. Àkọ́dá oró kò dàbí adágbẹ̀yìn. Ó pẹ́ bóyá ó níwà àjèrè wa. Ìgbẹ̀yìn lójú ìgbẹ́ ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ẹni àpè kó wá jẹun tó mú mi lọ́wọ́ dání. Ẹni àpè wá jẹun tó mú mi lọ́wọ́ dání.
Thank you, sir.
Tó ń jẹ́ tó bẹ̀rù, ó yẹ kó bẹ̀rù Ọlọ́run Ọba. Olúwa kò lọ́wọ́ sí kúlẹ̀ lẹ́ṣẹ̀, àfi kó ronú pìwàdà o. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀. Ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o. Gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀.
Ó sọ pé máa bá dìde bá gbogbo èmi ò mọ̀ ọ́ pé Facebook kò lè ṣe. Ẹ̀kọ́ síbẹ̀ ló tó ń tọ́ nípa títọ̀. Tí bá dìde sọ máa bú báàbò fún wọn. Mo Facebook kò lè dìde.
Thank you very much, General Mori.
Thank you.
Ẹ̀san máa ké lórí gbogbo àwọn tó bà justice of Mohbad jẹ́ débi tó dé yìí, ẹ̀san máa ké lórí wọn. Gbogbo pátá, ẹ̀san máa ké o. Karma is watching them all. Karma will catch up with them and deal with them decisively. Thank you very much. God bless you.
Thank you, sir.
Sorry, General 870, for interjecting you. God bless you. But ẹ̀san máa ké lórí gbogbo àwọn ẹni bí. Thank you very much.
Thank you, sir. Mọ Yétì, ó yá, àbí kí Satim sọ̀rọ̀ ni? Satim, ó yá.
Ẹ máa kálẹ̀ gbogbo àwọn àgbààgbà tó wà níbí o.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ̀ wá kú ní ìmọ̀ oríṣi bọ̀ tí nǹkan tí mo kàn ń bí tí ọ̀rọ̀ Mohbad yẹn ni mo ti gbọ́. Ṣe rí gbà míì, ẹ mo máa ń sọ fún àwọn èèyàn wípé tí àwọn èèyàn bá mọ àkọ́kọ́ tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, ó yẹ ká lè wádìí dáadáa. Ìkejì, tí èèyàn bá wà ní situation èèyàn kan, kò yẹ kó máa dá ẹni yẹn lẹ́bi. I feel Baba Mohbad pains because I lost, although it's just the boy is just 2 years plus. After so much money and other things, and I feel today, before then, tọ́mọ èèyàn bá kú, mi ì mọ bó ṣe ń fi, but after so much pain, spend money, wahala, everything, tí mo lose ọmọ mi ní 2019.
Àwọn èdè tó wà sí.
I've never, in fact, bàbá mi kú gan, mi ì ké, mi ì ké, ṣùgbọ́n gbà tọ́mọ yẹn kú, mo ké up to this level. Anytime tí n bá rí anything or àwọn colleagues ẹ̀, àwọn contemporaries ẹ̀, àwọn tá a jọ bímọ ńgbà kan náà, that pain still comes. And at the end of it, much more A man that has grown up to that age, that is doing well for himself, and suddenly ikú kìíní kan, one way or the other, mysterious ikú tí ò necessary happens. Tí bàbá yẹn gan tí ò bá run mad nígbà míì, ó
Please help me to power tap.
Ó máa ro oríṣiríṣi nǹkan. Torí ẹ̀ ń gbà mí táwọn èèyàn bá sọ̀rọ̀ gbà mí. There was a particular time I was somewhere in someone office. Mo ó wà, bàbá Mohbad wà ní television stations kan, and nínú reception tí mo dúró de ẹni tí mo wá lọ yẹn dá kíní also, bàbá yẹn sọ̀rọ̀. Mo wá sọ fún wọn, mo wá béèrè. There are about three of us that were four of us that were there. Almost three of them don condemn me. Mo wá sọ pé àṣẹ proper. Mo wá béèrè lọ́wọ́ mi, "Have you ever lost any child?" Wọ́n ní rárá. Ah, mo ní, "You don't need to judge this man." Mo ní, "Until when you lose one of your daughter or son, you understand what this man is going through." Ipe tí tó bá tiẹ̀ wá kú, tó jẹ́ pé nǹkan bọ̀ circumstances tó tún wá kú, you cannot. If today, sincerely, most of the reports, that's medical report tá a ṣe fọ́mọ yẹn, ó tún ìgbà míì máa tún sọ pé bóyá máa tún rò pé àbí doctor yóò ṣètò ni. You understand? It's take a long way, and it's going to go a long way for him to be able to start thinking well or láti máa ṣe ohun kọ̀ọ̀kan. But a lot of people will just come up because they have opportunity to advise online, whatever. Ọkọ̀ máa sọ kò easy fọ́mọ èèyàn kan tó ti. And if you listen to that the man or the boy, one of the songs tó kọ ní pé kò sí ìyá, kò sí pé bàbá nìkan. And in that terrain, when a woman, when a man, ordinarily, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tọ́mọ bá wà, tọ́mọ ọmọ bá wà lọ́dọ̀ mi for one week, ah, ó máa ní mi lára. Much more èèyàn ó tọ́jú ọmọ tó mọ tó that year, kí èèyàn máa, it is not done. But sometimes ọmọ èèyàn wa wọn kì í ro nǹkan yẹn, and it is better for every one of us, tá a bá sí ní ṣú èèyàn kan, ká má máa accuse ẹni yẹn, because ẹni yẹn, nǹkan tó máa ọ̀rọ̀ ẹnu wa, ó túbọ̀ máa dá wàhálà sára ẹni yẹn.
That's ara ẹni yẹn.
Ìwà wa, ó túbọ̀ máa kó wàhálà bá ẹni yẹn. Àwọn èrò wa tá a bá ń sọ síta, ó túbọ̀ máa jẹ́ kí ẹni yẹn kó túbọ̀ máa ronú. The best thing ni pé tẹ́ ẹ̀ bá mọ nǹkan téèyàn kí lè sọ, kéèyàn kàn lo the normal Yorùbá tá a máa sọ, "It is well." Otherwise, ẹ máa dá wàhálà lẹ̀ sí ẹni yẹn lára, torí kò easy. Ẹni tó bá lose ọmọ tó ti dàgbà, tó tún lose ọmọ tó kéré, ọ̀ tó mọ̀ pé òun ò lè rọ́mọ yẹn mọ́ ní wọ́n circumstances kan tó pa ló jẹ́ kó ní èèyàn gbọ́dọ̀ rò ó jinlẹ̀ kó tó lè sọ̀rọ̀. Ẹ ṣé, thank you very much. Wọ́n tó mi fẹ́ sọ nìyẹn.
Thank you, sir. Thank you. Ẹ jẹ́ kí fún yín láti.
Ẹ ṣe jàre. Wèrè tó sọ̀rọ̀ yẹn, ó ti ní stillbirth rí o. Olófo tó sọ̀rọ̀ yẹn tó fún bàbá Mohbad. Mo fẹ́ bí pé báwo ló ṣe feel nígbà tọmọ yẹn ò wáyé, báwo ló ṣe feel tọ́pẹ́ ọmọ tíyàn ti tọ́ for 20 something years? Olófo, olòṣì, ìyàwó arìndìn, ọkọ dọ̀ndẹ́mù.
No, ó lost ọmọ ni o. Ó lost ọmọ. Apart from the stillbirth, she said it. She even said it. Only the reason don't get Fún bàbá Mohbad.
No, kò rọ́mọ yẹn bí ọmọ yẹn kò rí bí ni nǹkan tó pẹ̀lú wájú kò tí.
No, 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 no. No, mo mọ̀, mummy yẹn ti ẹ máa gbọ́. Ẹ má bínú, ẹ má gbọ́. Ó sọ, ó ní ọmọ yẹn ń sùn wà lórí bed. Ó ló ń sùn. Ó ní ìgbà tó máa jí iṣẹ́ mọ̀ nǹkan kan ti ṣọmọ yẹn. Bí ẹ tẹ bá lọ lísìsì dáadáa, because ó ní ìdẹ́nu ọmọ yẹn kú nígbà tí wọ́n máa gbé ọmọ yẹn tó ń wá ambulance wọn dẹ́ kó ń ṣe nǹkan because ọkọ ẹ̀ ò sí around gbà yẹn. Ó ní wọ́n láti béèrè lọ́wọ́ òun, police láti tó ló ṣe ń sọ pé Wunmi should be questioned. Ó ní because wọ́n question òun, wọ́n béèrè ìgbà tó ń dé pé wọ́n tiẹ̀ kọ́kọ́ wà dense, òun ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní inú ilé lọmọ yẹn wà, ẹ lọ gbọ́ kí ni èyí, because mo wà mẹ́, even I cried ìgbà tó ń sọ story yẹn pé so òun mọ feeling yẹn. Ó ní because ìgbà tó ń dé hospital tó ó ní bọ́n ṣe postmortem, wọ́n ṣe everything fún ọmọ yẹn. I think it's just natural death anyway. Ó ní but wọ́n question òun, wọ́n gbé òun lọ, wọ́n question òun.
Shock ló fi bí ọmọ yẹn. No, shock ló fi bí ọmọ yẹn.
Ó dà pé wọ́n á mú nínú ilé wọn, ó dà pé wọ́n cast ẹ̀ fún nǹkan kan ni. Shock ló fi bí ọmọ yẹn. So kò ń ṣe pé kinní nǹkan tí bọ̀bọ̀ yẹn fi wá jókòó láti Amẹ́ríkà wá síbẹ̀ yẹn nìyí. Olófo òun dẹ̀ ní kíní ẹ̀ dẹ́sì jù, ọmọ tó tẹ́ pé wọ́n kọ́ kò kọ́ rẹ̀, oníranù, ọmọ òṣì tó ti ń jó lẹ́yìn eléré, olófo. Bàbá Mohbad máa ta ó dá tọ́mọ òun ló tọ́ Blessing. Blessing ṣe ìyàwó ni kó tó gbóyún wọ́n ọmọ èjì tí wọ́n ti gbóyún ni olófo. Mo wá pé bàbá Mohbad criminal, ọkọ wèrè tó gbé sínú ilé kí lòun amrọ̀bà tẹ́sí rẹ́kọ̀dù kan lọ gbé fún kò ní jẹ́ ẹ̀yìn àti Kúdí.
Mummy Yétì. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ kan lójú yín ni, Mummy Yétì mọ̀. Ṣé mo wọ̀ online ṣá?
Gbọ́, ẹ wá bí.
Ẹ̀hẹ́n. Mummy Yétì o, ọ̀dọ̀ Sister One Cup Cake ta lọ lánàá tí wọ́n ní tó fẹ́ send owó sí wa. Mi mọ̀ pé fóònù mi méjèèjì ni mo fi message wọn ní account mi, mi mọ̀. Then owó yẹn a tètè rí. Ìgbà tí a wá lọ sórí live Sister Tóyìn tí wọ́n send, àwọn náà ṣe give away, wọ́n send owó sí wa. Èmi ò tiẹ̀ ṣòpò lọ ìdí báńkì mọ́ láti àná yẹn. Ìrọ̀lẹ́ yìí tí mo dẹ̀ lọ tí mo rí Sister Tóyìn gan mi, tí mo ti rí báyìí, ẹsẹ̀kẹsẹ̀ mo ti kí wọn pé à, mo rí 10,000 tẹ send, ẹ ṣe. Message wọn ni mo wá rí tí wọ́n kọ message rẹpẹtẹ wípé wọ́n cupcake ní account méjèèjì ni mo fi wá gbowó lọ́wọ́ òun lánàá. Ah, lẹ̀rú Ọlọ́run bá bá mi, mo bá sáré lọ di, torí mi ò déédéé lọ di Opay mi àìdá pé bóyá mo fẹ́ ṣòwò fáwọn ọmọ mi àbí nǹkan kan ló máa ń gbé mi lọ bẹ̀, mi ò déédéé lọ bẹ̀. Bí mo ṣáà ṣe lọ síbẹ̀ gìrìgì nìyẹn tí mo lọ sáà.
Ẹjọ́, kí lẹ̀ ń sọ? Ó ti ẹjọ́ mi ti dìde tẹ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Mummy Yétì ló máa yé ibi a ti lọ gba tá ti lọ ganu sí lánàá ni ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Ìgbà tí mo ṣáà máa sáré lọ, mo lọ yẹ gbogbo alert wò ni mo rí i pé orúkọ yẹn tòótọ́ ẹ̀ẹ̀mejì ló wọlé síbẹ̀. In tó wá mú mi sọ ní live nìyẹn pé kọjọ kọ́ má bínú, èmi ni mo ṣe mistake tí mo fi account mi méjèèjì tí mo fi send account sí wọn. Then kọjọ kọ́ bá mi send account number bí tí n bá máa send 20,000 sí padà, kọjọ torí tọlọ́hun, èyí ó ń jẹ lẹ́yìn mo yó.
Lọ DM ẹ̀, lọ DM ẹ̀.
Mo ti DM wọn, wọ́n ní kí n forget ẹ̀, but ara ni mí, wàláì mi lè purọ́ fún yín, ara ni mí.
Táwọn sẹ́ni ẹ̀mí mẹ́ńtọ̀ ṣọ́sán life wọn ni.
Wọn sán live wọn o.
Ẹ̀bọ̀ kí ló tẹ̀ ìfowó sán life?
Ah, mo gbọ́dọ̀ wá sọ ní torí pé mummy Yétì wà bí ni mo ṣe wá sọ, mo gbọ́dọ̀ wá.
Ẹ̀bọ̀ ẹ̀ bá ti jẹ́ kí wọ́n mi ti ṣe life kẹ́ tó wá sọ́nà àkọ́yẹ́ kó jẹ́ life tèmi. Tó bá sì record yín pẹ̀lú ojú mi kọ́ wá lọ́dọ̀ mi lẹ́tí wá dálẹ̀.
Ẹ tó.
Ṣé ní bá lọ sọ fún ẹni yẹn náà yẹn wípé àwa sọ lórí live
Iṣẹ́ ẹ ti jẹ́ kí mummy Yétì lọ sí life wọn kẹ́ tó sọ. Ẹ bá mọ̀ kémi ò mọ̀ pa nǹkan yẹn. Ló ti
Ẹ mọ̀ pé live yín náà ni mummy Yétì tí wá sọ fún wa la fi lọ ganu síbẹ̀ lánàá.
Okay.
Live yín náà ni.
Ẹbí ẹ díẹ̀ mọ̀.
Wọ́n ṣe sọ̀rọ̀ yẹn.
Ẹ díẹ̀ bọ̀. Ẹ díẹ̀ bọ̀.
Kọ́ọ̀tì ẹ̀jọ̀ kọ́ fún mi l'account number tí máa send 20,000.
Ó ní kọ́
Ọlọ́sọ ló kẹ́ máa mú lọ, olórí kẹ́ máa mú lọ.
Wàláì mi lè mú lọ.
Má worry.
Ó dá.
Máa bá sọ̀rọ̀.
Ara ni òótọ́ mo sọ fún yín.
Ó ṣe
Ara ò lè ní yín lágbára Ọlọ́run.
Ara ní nígbà tó ti yọ̀ǹda látọkàntọkàn.
Ẹ ti sọ, ti yọ̀ǹda fún yín, ẹ má máa ṣe bí typical Nigerians.
Ó ti yẹ yìí, ó ti yọ̀ǹda látọkàntọkàn.
Wọ́n ti tó bá fẹ́ fún yín, á sọ pé òun ò ní fún yín.
Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ gbà padà, á sọ pé òun fẹ́ gbà padà. Ṣe gbọ́? Ẹ má jẹ́ ṣe rí ibi tá a wà yìí sí i, ẹnìkan lè screen record yín kó máa fi kún yín. Ẹ̀wọ̀n ìgbà tẹ́ ẹ̀ ti jọ sọ ní ìtùbínùbí yẹn tó ti sọ tẹ̀tí DM tó ti sọ, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ṣe ti gbọ́, madam?
Ẹ ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti gbọ́.
Mummy Yétì, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé bí ẹ ṣe sọ fún wa lẹ́ẹ̀kan yẹn, báyìí wọ́n fi second account lọ. Àwọn bí tẹ̀sí gbàgbé orúkọ ẹni yẹn, sọ́sẹ̀sì náà wà láyìn, ó béèrè pé ṣé lọ́dọ̀ ọkọ kèkì lánàá, ṣé kò fún ohun Ọlábísí ní Kò dá give away lọ́dà pàwọn tó bá ti gbà lánàá, wọn ò fẹ́ fún wọn lẹ́yìn. Ṣó ti ń yé yín? Ìdí tí àwọn yẹn ṣe béèrè question yẹn nìyẹn. Ẹ mọ̀ ọ̀gbẹ́ tó wá send ẹ̀ lánàá, àwọn ò rí sọ wá ti jẹ́ kó mọ̀ pa wòye ó wá ní kóun máa sọ fún ẹni yẹn ní pé ẹni tó send ẹ̀. So láti àná yẹn, owó yẹn ò wọlé. Ó lè gbà táti tó yìí wá ṣe titi wọn tán ní Ọlọ́run mọ̀ bọ́wọ́ yẹn ṣe ní ẹni ẹ̀ ṣe wá ṣe titi ẹ̀ náà, lówó yẹn wá jẹ́ méjì tó wọlé. Ṣó ti yé yín? So kó má dàgbà wípé bóyá ẹni yẹn, èèyàn lo break gba owó lọ́wọ́ Tọ́dọ̀ tiẹ̀ tí wàá bọ́ sí double ó dà, but orúkọ kan náà ni nà, account number kan náà ni nà.
Owó méjì.
So báwo la ìwà ṣe rú mistake yẹn? Nǹkan tẹ̀mí béèrè nìyẹn. Gbàgbọ́ pé account number kan náà lẹ́sẹ̀.
Ọlábísí sọ pé ẹ̀ẹ̀mejì lọ́wọ́ send account number.
Ṣé account number ọ̀tọ̀ọ̀tọ̀ ló send?
Fóònù eléyìí àti fóònù kejì, ṣe mọ̀gbà tọ́gà tèmi máa fi pè mí tí mo mú fóònù ti tọ̀dọ̀ yín yìí, òun ni mo tún fi padà send sí wọn. Mo rò bóyá fóònù tí mo fi send ẹ̀ tẹ́lẹ̀ ni mo mú, ó wá jẹ́ fóònù méjèèjì ni mo fi send account number sí wọn. Mistake táwọn ṣe nìyẹn, wọ́n wá lọ pé
Àwọn ni wọn ò orúkọ.
Ṣé account ẹ̀ àbákẹ́ méjì?
Ẹ̀hẹ́n.
Ọlábísí, account ẹ̀kọ́ ni àbí account méjì?
Ṣé ṣé kan náà
Ó fi ẹyọ kan náà ni.
Ẹ̀hẹ́n. Ẹ máa wà bẹ́ẹ̀ sì ni kẹ́ sílẹ̀ ẹ̀ gbójú. Bá pé wọ́n ní kẹ́ má filẹ̀ sí i.
Ẹni mistake.
Ó ti yé yín. Wọ́n ti ní kẹ́ fi sílẹ̀, wọn ò lè. Ẹgbẹ́ ṣe sọ life báyìí. Àwọn náà dẹ̀ ti sọ ibi tó ti ní kẹ́ fi sílẹ̀, ẹ̀ screen record ẹ̀ pé wọ́n ti ní kẹ́ fi sílẹ̀ o, sọ̀rọ̀ ẹ̀ lè jọ ọjọ́ tó bá di ọjọ́ ọ̀la. Wọ́n understand torí wọ́n lè ní ẹbí ẹ̀yàn wá gbowó ẹ̀ méjì. No.
Dáadáa fún yín, ọ̀rọ̀ social media lágbára.
Tó yẹ wá gbọ̀ngàn gbọ̀ngàn social media
Torí ẹ̀ lè sọ fún yín pé ara ń ni mí, bóyá kí wọ́n bá mi wẹ́ni tí mo lè fún.
Ẹ má, madam, ẹ má ṣe, ẹ má sọ bí ẹ mọ́. Ẹ fọwọ́ èèyàn ṣẹlẹ̀ ní ẹ má sọ mo wá ní sáà ẹ sọ o. Ọlọ́run jẹ́ kí ẹ̀rọ ìbá ní lórúkọ jẹ́ o.
Nítorí ẹ̀ ni mo ṣe ní kó fi mọ́mí létí kó fi ṣe ẹlẹ́rìí.
Ọlábísí, mo Mo understand.
Nítorí ọjọ́ iwájú. Ókè yìí.
Nǹkan tó ó fún
Ẹ lè mọ bó ṣe ṣe mí o, ẹ mo ń sun ẹkún o. Kọ́ bá mi wákàtí tí máa fi sí o, kọ́ ṣàánú mi, kọ́ ṣe bá mi wákàtí tí máa fi sí.
Ẹ stop ẹ now. Ẹ wà.
Wọ́n ti ní kẹ́ ẹ stop ẹ. Tẹ́ bá tó bá, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, tó bá send account yẹn náà, tó bá pé gbà mí yẹn náà, tó náà sọ padà tó ní fẹ́ ṣe sí.
Mo understand nǹkan tẹ́ni yìí sọ o.
Èmi náà, of course now, of course.
Ọmọ kọ́kọ́.
Ọwọ́ agbowó méjì.
Bàbá ara pọpọ́ọ̀fù fún àwọn ọmọlà wàá pín kiri.
Irọ́, kò ṣe wọ́n là ní kẹ́ fún ẹ̀ kọ́kọ́ máa ṣẹlẹ̀. Bí tó ti fún yín, ọjọ́ bá jẹ́ fún ọ ní owó bẹ̀. Ẹ̀yin náà sọ fún ọ pé ẹ ṣe kí lè fún ọ lórí platform rẹ̀.
Ah, ọ̀rọ̀ social media ní sọ.
No.
Okay.
Jẹ́rí orí platform tó ti fún yín lówó yẹn, ẹ ṣe kí lè fún orí platform yẹn náà. Ẹ fi ẹ̀gbọ́n tí mo sọ. Ẹ ṣe kí lè lórí platform yẹn náà. Ó ti tún bẹ́ẹ̀ yẹn lè ṣe nìyẹn. Lè ṣe nìyẹn. Ìjọ ẹ ṣáà rí pé mi náà máa ṣe give away lórí ìtọ̀dọ̀ mi nígbà tí wọ́n rí Facebook. Tí bá ti ṣe mistake, tí bá rí pé àwọn yẹn máa sọ̀rọ̀, máa lókè. Tá bá fẹ́ ṣe give away, ẹ̀yin tí ẹ ṣe.
Ọlábísí, Ṣe give away 2K challenge, 2K challenge fẹ́yàn 10.
Ẹ̀hẹ́n. Tó ti yé yín. So wọ́n ti mọ̀ pé owó yẹn lẹ fi ṣe give away. So ó ti yé yín bẹ́ẹ̀ ṣe ní ẹ̀dọ́ abẹ́ clear bẹ́ẹ̀ ra clear ara yín nípa.
Àti give away àti níjọ́ tí láti sílẹ̀ ní báyìí náà. Nígbà tí mo bù lọ́wọ́ tó fi ṣe give away lẹ́sẹ̀ ó fi bùdè ní.
Irọ́, mo ó ṣàfiṣe give away, ó ṣàfiṣe give away. Ó fi ṣe give away náà, ẹ máa fi ṣe give away ni. Tí o bá ṣe mistake owó fún mi tí mo fẹ́ kán fi bú mi, bá fi ṣe give away fẹ́ nìyẹn ni. Orí platform ẹni ẹ̀rẹ́ ti máa ṣe o, kò sórí tọ̀dọ̀ yín o. Ó lè pẹ́jọ́ kan wọ́n fẹ́ ṣe give away mbẹ́ yín lè máa ní tẹ́lẹ̀ bá ti send account máa yín lè máa fún yín lè máa send ẹ̀. Lè máa ṣe nìyẹn, ó ti tó ẹ ti dá padà nìyẹn. Ẹ ti gbọ́. Ẹ má yẹ kí yẹn gbà, ẹ má yẹ má wà, ẹ má yẹ kí yẹn mú understand pé mistake ni. Mistake do happen now. Òyìnbó máa sọ mí báyìí, mistake do happen yẹn ò mean anything. Ṣé ti yé yín? Ẹ̀yà.
Ẹ má stress ara yín because of that every life.
Yeye Kudi tẹ̀ tí sọ̀rọ̀ lọ ṣá.
1 million times.
Ọmọ kankan, o lè fi 20,000 yẹn lè fi lọ ra gift lórí TikTok.
26 ní birthday, wàá lè fún ní gift.
Bàbá yóò jẹ́wọ́ fún mi o. Bàbá Mohbad broke káwá.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀?
Okay.
Ẹ má jẹ́ kí yẹn wà wé yín dá o. Tẹ bá lọ ké, èmi máa record igbe yín. Ṣe mọ̀ kí má láì kí n ké ṣe ni pé mo igbe Yomi ni mo ń play látàárọ̀, àbí kí n kígbe? Ṣé kí n play igbe Yomi fún yín? Igbe mo play bá ké, màá record ẹ̀, so màá lè play fún yín. So yẹ mọ̀ kí àwa wá ti Facebook, àwọn àyè ṣe ó yá èkú igbó.
Bí Alábísí túkẹ́lẹ̀ kan sí, túkẹ́lẹ̀ kan sí.
Ó tó yá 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 yá, ẹjọ́ yá gbígbọ́ lé, ó yá, ó lé sí record, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ó yá, sáré ké sí lẹ́ẹ̀kan sí.
Ó yá.
Ìwé Fèmí lè jàre.
Ẹ jẹ́ mi ò like ẹ o, mi ò like ẹ o. Mo ní mo dẹ̀ ti gbọ́ ọ́ lẹ. Ẹ má jẹ́ kí screen record mi yóò sí o.
Ẹwẹ́ Fèmí lè jàre, ẹjẹ́ máa gbọ́ Kudirisky lọ.
Mi ò rírọ̀, mo fẹ́ igbe Yomi. Ah, igbe Yomi dẹ̀ fẹ́ bó mo ti rí igbe Yomi yẹn náà o. Ah, mo ti rí igbe Yomi
Ẹ yẹ kí Yomi bá sunkún gbà.
Òun náà mo fẹ́ lọ wá igbe Yomi wá. Orí bo mo ti rí igbe Yomi o? Ta ni mo ti rí igbe Yomi o? Ah, igbe Yomi dẹ̀.
Ẹni tó ti ń béèrè owó lọ́dọ̀ àwọn kófù nìyẹn ṣe ní Christian record ẹ̀.
Ẹ mo ní mo ti play.
Ok.
Ó yá, ó yá, igbe Yomi rè, ẹ jẹ́ ká gé. Ó yá, ẹ jẹ́ ká jẹ́ kí Yomi ké. Yomi wá ké, wá ké fún wa. Ó yá, ó yá.
I don't even know what to say, but I'm
Yeah.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù.
Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé àwọn tí mo fi information wọn sílẹ̀, address wọn sílẹ̀, I don't know what happened to those people. I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information.
Yomi, ó yá.
Those people. I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop.
Ó yá, ó yá, Yomi ké. Ó yá.
I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Ó yá, ó yá, Yomi ké.
I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop.
Ó yá, ó yá, ó yá.
Address wọn sílẹ̀, I don't know what happened to those people. I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n fún mi ní information. I dropped the address to the police.
Ó yá.
I dropped what happened to those people.
Ó yá, ó yá, ó yá.
Àwọn tí mo fi information wọn sílẹ̀, address wọn sílẹ̀, I don't know what happened to those people. I don't know what happened to them.
Ẹ̀gbọ́n Yomi, ẹ stop, ẹ stop, ẹ stop.
Good night, jàre.
Àwọn tí mo fi orúkọ wọn sílẹ̀ tí wọ́n
Sasiu. Ah, ó yá, Mama Lábísí, ẹyẹ ṣe tí màá lè máa play ẹ̀. Má láìkí ẹ̀ máa ké báyìí ká máa rí bí wọ́n play.
Ó yọ yọ Alábísí àdúró. Jẹ́ ká sáré ṣe record.
Ó yá náà, Ọlábísí.
Ẹni tẹ́ máa ń ṣeré lẹ̀ máa wá, ẹ má fi mí lẹ̀.
Ó yá náà, ó yá, ó yá. Ẹ̀sọ̀ orúgbọ́ ibà. Gbúrú mistake mo ṣe lẹ́ẹ̀kan gbàtọ̀ wà emotional yẹn náà. Tí mi record, ah, ó dùn mí ṣá. Ah, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ó yá.
Pastor, ẹni kémi máa raise owó fún bàbá mi. I will never do it. I never raised Shingbai for him on my platform because is he him that died?
Ṣọ́tún wà láìpẹ́.
That died.
Lọ́sọ̀ yìí ni wọ́n play fún ọ.
Ṣé òun ló kú? Is he the one that died? Eléyín sunsun, they all chop the money. Wọ́n pín owó yẹn ni. That million, 30 million aside that, HQ àbí QH, all of them gave Baba Mohbad millions. Millions.
Juice.
Oh, when they were doing for spending that eléyín sunsun, ẹlẹ́nu eléyín sunsun.
Impression 3D dé qualité
Àwọn ìgbà náà ni abẹ̀rẹ̀ polówó.
Tí Bukky bá wá jáde fún sìn, á máa pariwo.
When they were
Ó sọ pé òun kì í ṣe fracas, òun detect fracas, I don't like fracas. Ó kí ló wá ṣe?
Èmi ní fracas ló ti wá àbórí ẹ̀ gbálẹ̀.
Ó claim pé òun ò like, òun ò tiẹ̀ ń ṣe, òun ò tiẹ̀ ń ṣe. Òun wá fún àwọn èèyàn.
Wá ìgbà yìí.
Ó máa yẹ wọ̀ yẹn lọ́ọ̀yà kò ní sí kankan rárá.
Àwọn voice note ẹ̀ tó wà
Ah, Mummy
Ó ní àwọn local, I don't understand.
Ṣé ẹgbẹ́ kan tó sọ? Ó ní gbogbo àwọn voice note bàbá Mohbad tó wà lọ́wọ́ òun, òun ló lọ yẹn. Ṣé ẹ gbọ́?
Ṣé ń gbọ́?
So ó ń record máa yẹn nìfẹ́, ó fi máa yẹn ṣe content ni, views ló fún màmá máa yẹn ń ṣe.
Ṣé gbọ́ dọ́tò bá máa jáde fún wọn.
Ẹ má bínú sí mi o.
Irọ́ ló pa. She's just doing it to scare. Irọ́ ló pa.
Let me say no. Ó máa record wọn.
Kò ní record kankan bóyá láwọn ní screen record Spending
Really?
Yes.
bí ọ̀la wọn ní kankan play.
Ìṣọ fracas ó ní lọ́wọ́. Ó ní lọ́wọ́. Fracas.
Irọ́ ló ń pa. Bóyá sọ ti Spending náà nìyẹn.
Mo ní mo lè bá yín bẹ́ẹ̀ tẹ onídọ̀ọ́ ń bá dọ̀. Fracas ní nà ó.
Àní bóyá sọ ti Spending náà nìyẹn.
Ìyẹn náà ó ní lọ́wọ́.
Spending yẹn kò ní lọ́wọ́ sọ̀bọ̀dọ̀ bá ń bá dọ̀ ní lọ́wọ́.
Ti spend yẹn náà ní lọ́wọ́, wọ́n ti sanwó fún mi òṣèjú ti spend yẹn lẹ́mu.
Tí bàbá Mohbad ò ní lọ́wọ́, fracas ní Kúdí nà ó. Ẹni bá sọ pé fracas kò ní lówù yín lọ́wọ́.
Ó ní lọ́wọ́, ó ní lọ́wọ́, whatever tó bá ní, ó máa ní lọ́wọ́.
Ó ní lọ́wọ́, kò ní lọ́wọ́, ẹ máa gbọ́, kò ní lọ́wọ́ ló sọ pé òun máa wá play ẹ̀.
Ó mọ̀ pé wọn ò dáwó ní platform ẹ̀.
Kó play ẹ̀, kó gbé jáde, kó play ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ play fáwa, irú àwa yẹn ti dé wa létí lọ. Kó play ẹ̀.
Sínú brain yìí, ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kì í ṣe èèyàn nígbà tí ọmọ kú fún ẹ, ọmọ, a whole child. Just shut up your mouth, light skin. If I was siding him kọ́, now I know better. Don't come and question me o. Don't come here and question me. If I don't, I will pour hot water on you.
Èmi kò pour hot water on your face.
Owó yẹn tí ó fún jẹ pé ṣe bóun ṣáìdì ẹ̀ tẹ́lẹ̀.
Yes now.
Ẹ̀ tẹ́lẹ̀, what now went wrong? You now went back at him.
No, I should not talk.
You always praised the man before. He chose a very wicked woman. Very wicked woman.
I was interrupted.
Olóṣì. Rudely interrupted.
Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kì í ṣe èèyàn.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bẹ̀ yẹn o.
I told you people. I said it.
Fún mi ní ìṣọ̀kan.
Oha. How can you lose a child?
Ẹ máa gbọ́ o.
Odidi ọmọ. And some eléyín súnsun kan á jókòó sí ibì kan. Á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì. Tá àti ìṣọ́ bóyá mọ̀ bóyá ó mọ̀ òun ní ikú Mohbad or not. Tá a máa gbé ọmọ
Tí àti ìṣó ṣé ìwọ ṣe ń gèètì ẹ̀.
Ẹ ti ń gbọ́. Àwọn people game lọ play.
Ẹ fara balẹ̀ gbọ́rọ̀ Kúdí.
Táwọn tí mọ̀ pé ó ṣùọ̀. Ọmọ tó wà nílé gbà tí mo bá dìkú ló sọ pé káì tí ṣùọ̀.
Ẹ kò fi ara balẹ̀ gbọ́rọ̀ Kúdí. Ẹ̀yà Kúdí nìṣó.
Ṣépè pé kó kú kó kú nítorí nǹkan tí bàbá Mohbad ń jẹ kò lè chastise ọmọ àlè eléyín sunsun yẹn pé no, don't do this. Ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kéèyàn náà tún ṣọkùn ni? Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal. Ìtì wa o, mò ń bọ̀.
Àwọn gan ń bọ̀ fún ẹ.
Ó yẹ kí bàbá bá díẹ̀ kọ́ sùn ẹ̀fọ́ statement yẹn ni.
Kò nídìí kó sún ẹ̀, kò nídìí kó máa sùn, àwọn gan ń bọ̀ fún un.
Criminal. And I immediately did a 360 degree when Mr. Pastor Joseph came to meet me pé owó tó wà nínú Access Bank, bàbá Mohbad ti ná jẹ, millions tó wà ní owó ti.
Ṣé ní pé nǹkan tí gbogbo ń jà fún, owó, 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 àwọn olórí gbogbo.
Fún mi o, wọ́n ní bàbá Mohbad broke, káwá raise owó fún ní èmi. I'm not looking for justice for Baba Mohbad. I'm looking for justice for his son.
Bí ẹ bàjẹ́.
How dare you? Tàbí bàbá, with due respect, sir, pastor, ẹni kémi máa raise owó fún bàbá Mohbad. I will never do it. I never
Gbogbo àti tó máa jẹ́ ṣu àtẹ̀yìn nínú ilé ẹ̀.
on my platform.
Tẹ́tújọ ẹ ó jẹ́ ká mọ̀ o.
Is it the one that died?
Ìka ní yíyẹ yíyẹ Kúdì àbúrò jẹ̀bi ìka ní very wicked woman.
Ìrìn ráyè tí gbogbo yìí.
So pained. They are all so pained.
Of the money.
Mi ò gbèjà bí wà tí kí ẹjọ́ wọn
One Peter soul. Call yourself a lawyer. You don't even know the ethics of being a lawyer. You call it defaming somebody that somebody is a criminal. They put any lawyer.
Exactly. You call yourself a lawyer and you're even abroad.
Yourself a lawyer. Bó ṣe fún títí bó ṣe fún tí glams ńgbà yẹn nìyẹn. Tí ẹ wá sùn ẹ̀. Kí á ló bọ́ sórí láṣọ tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀yẹn ló bẹ̀rẹ̀ sí ní bẹ̀yẹn. Because yẹn lọ yẹn ló lọ ó máa bá ṣe case. Ó ti di pé bàbá àdì kápẹ́ńtà ni kò lè bóun ṣe case ló ṣe ń sọ gbogbo tó ń sọ yìí.
Lórí gbèsè mú ìwà yìí
Very stupid human being.
Àwọn ọmọ náà bó ṣe wà yẹn, àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi. Mi ìráyè tí wọ́n ní because mi ò, I don't have time for them.
You see why I said she's lying? Ṣé rí nǹkan tí mo ṣe sọ pé ń purọ́? Bring it out. If you have a voicemail, a voice note or whatever, Bring it out. And what is this voice mail? That is not what killed Mohbad. That is not the point.
Má bínú sí mi o, mo rọra gáfárà orí. Mo sọ fún yín, a lot of you, many of you, ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker.
Why didn't she say all this when she was in Nigeria?
Not reason.
Why did she not say when she came back? Ló ṣe wá sọ tó ń sọ yìí.
Well,
But it's a live show now. But wọ́n ṣe live show ní Nigeria, wọ́n ṣe live show.
I don't even watch anyway because ìgbà tó ti sọ̀rọ̀ yẹn, mo bínú.
Ìwọ máa ní Bukky, èyí tó ń gan kọ́, ṣé òun gan léyìn tó da ni? Ṣé yìí ẹ̀gbọ́n tí yẹn ń wájú ni?
Wa ẹni àmọ́ sọ àmọ́ ṣe.
What's the call pepsi glass?
Mi ò tẹ̀wá mọ́ wáyé tó ṣe ń go best speaker tó ń bú you respect yourself.
Àwọn yẹn sòtọ́ ọ̀rọ̀ ni ìtọ́ ọ̀rọ̀ ẹ̀ ó ń bí bẹ́sìkà bú ẹ rí, kò mention orúkọ ṣe ọdún Why you mention their names?
At all.
And you say you don't like fracas.
Exactly. At all. Wọn ò sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀. He just analyzes and things like that. So can you know, I don't know how people cannot respect themselves.
You would have known that they are all in the same game. Gbogbo wọn. That want to put that man down the drain. That is the problem they have.
That is it. That is it.
So Baba the only obstacle they have.
Yeah, absolutely. Absolutely. Because almost sọ lẹ́ẹ̀kan yẹn pé how do you even expect Baba to even trust anybody? Nísìnyí?
Can you imagine?
When you look at somebody like Kudi doing this, how do you expect him to trust anybody? If tó bá lè ṣerú nǹkan báyìí and you come out, tó bá tiẹ̀ ní issue, if you think you're angry about something.
Ìjọ tó bàbá bá lọ sí ilé ẹ̀, that day was an inquest day. Bàbá was supposed to go for an inquest that morning before she brought the man to his house, to her house. Ló ń fọwọ́ kọ́ wọn lọ́rùn, ló jókòó, ló béèrè ẹjọ́ lọ́wọ́, ló béèrè everything lọ́wọ́ wọn. Gbogbo tó ṣe náà for content. Ó post ẹ̀, ọ̀pẹ àwọn yẹn gan fún jẹ pé why did she have to post it?
Yeah, mo rí wọn, I saw that. I saw that.
No.
I saw that.
Tó bá yẹn jẹun rí, wá tẹ̀ wọ́n náà jẹ́ pé àbàbá yìí mo ti bá ṣe rí. Wá jáde síta, wá sọ gbogbo rubbish.
Wá sọ gbogbo orúkọ báyìí.
She's not a lawyer. Ó kó fáìlì kiri ní Dublin tó wà ní. Ta ló máa gbà ní lọ́ọ̀yà? Òyìnbó ló máa gbà irú ẹ̀ lọ́ọ̀yà pẹ̀lú òyìnbó sọnù tó ń sọ. Àwọn sọ̀rọ̀ bá àwọn ará ìgbà. Òyìnbó agídó fi ń sọ òyìnbó.
And if you even if you so that was my first thought. Say you're a lawyer, you're a lawyer. So you should have known everything from the start, the way he's going to analyze.
Yes, exactly. You should know.
But you're not analyzing.
You should know better.
You should know. You should know better. You should know exactly what to do, but you're not even following that rules. And you're just and you call yourself a lawyer. So what is, you know to defend that, right?
No,
What do you want to use to defend yourself if you cannot even a case that is so as simple as this? As far as it's a simple case. What got to mess it up in Nigeria, and you cannot analyze that, and you know the problem if you defame somebody's character.
Yes.
You know the punishment. You know
The punishment for it. Yeah. Àyẹ̀kọ́ tó ṣe fún T glance ńgbà yẹn nìyẹn, ìyẹn pọ̀ wá sí Island, ìyẹn kọ́tà síbi iṣẹ́ ńgbà yẹn. Ah. Ìyẹn fẹ́ wọ lọ sí court ńgbà yẹn, pàtó ní pé kò tó ń ṣe yóò máa bò ó lọ́wọ́. Ó ṣe lè wá retract gbogbo ẹ̀ lórí online nígbà yẹn.
Ẹ mi ò tí mo mi I don't know
Ó retract gbogbo tó sọ pa ìgé yẹn, ó kí á ló retract ẹ̀ pé àwọn olówó náà €5,000 kìnnìkan kìnnìkan. So why you not doing the same now? Because he felt that that man is a carpenter, he can't speak for himself, that you can just defame me or no. It's very unfair.
Ah, hey, no, fabulous. So me, when you say carpenter, carpenter, I always say people say this man is carpenter. Let me tell you, carpenter, more because me, more people carpenter in America, UK. Do you know how much they make? They're not just
I know, of course, handiwork is the most expensive profession in the world.
most Expensive profession. So what are you talking about?
Ó pè wọ́n lásán wọ́n lè tọ́ máa charge ẹ. Kò tẹ́tí wọn tó bá ṣẹlẹ̀ ọ́. Kó tẹ̀ pé lásán á kọ́ charge ẹ lówó.
You know, pè wọ́n lásán, they have to call you for that. They check and do that. In carpenter.
Ẹ á ṣe wá gbowó pòkè owó workmanship àti whatever time ẹ̀ tó ti waste.
Yes. And there's one thing to notice for Baba Mohbad. I think all of them, I think that's what they've seen in him. He is a very smart, intelligent man.
Very smart, intelligent man.
Very smart man. When he talks, you can just tell that this man is smart and this man is intelligent.
Owó inú ṣojú oró fún is very smart. Yes. To detect àwọn enemy ẹ̀ straight away, ti mọ̀ wọ́n.
Yes. I want to he speaks English. I'm sorry. He does speak English. This is tó bá ní pé mi ò mọ̀ bí àwọn sọ English tẹ́lẹ̀ or bí àwọn sọ English o. Tó bá kù pé within these 2 years, wọ́n fi learn gbogbo English tí wọ́n sọ yẹn, that makes him a smart man.
Very smart man.
Look at the way,
Within these 2 years náà ni o.
Within these 2 years, look at the way he speaks. And you people are sitting down there, you've been speaking English for God knows when.
God knows ẹ tó bá ń sọ̀rọ̀ ìdí Kúdì bá ń sọ ìbò báyìí, ẹ máa bọ́dà pé àfẹ́lẹ́ lọ́ọ̀yà náà ni.
Now that I know that, now that I know, ṣé òyìnbó náà ni gbogbo yẹn?
And I always say something. If something tí nǹkan bá ti súnyàn, And tí nǹkan bá ti súnyàn, respect yourself, exit.
Òyìnbó náà tó ń sọ yẹn.
Just say, "No, I don't want to, I'm just going to exit. I'm just
No, kí n rí views tó bá ti ṣe gba àwọn ṣọ́ dáadáa tó ń ṣe yẹn, wọ́n ń ju less than 100 lọ.
Kódà, kódà.
And that is same for every one of them. That's why they can't go.
Ah, it's not good. Ah, ó yẹ ká máa ronú la, ó yẹ ká máa ronú ọ̀la o.
Majority of suka yẹn, views ló pa wọ́n.
Views ló ń pa wọ́n, views ni.
Ah,
Wọ́n ti àwọn bá dẹ̀ sí.
Àti wà nílẹ̀ àwọn tẹ̀lé àwọn òbí àwọn àti ṣé mo kò bẹ̀. Mo wà ní àṣẹ àmì èmi àti ẹ̀sìn. Àwọn ẹgbẹ́ àwọn
Nígbà mo ṣe máa ń wá sókè àwọn platform tọ̀dọ̀ tí ń báyìí máa wá sókè kọ́sì pọ̀pọ̀ ránu wọn yẹn báyìí. I don't come up there. I might be other country in my type.
Àwọn six, àwọn 10 ti wà mí látàárọ̀, ṣe látàárọ̀ àti wà mí. Àmàtúrẹ́ èmi àti ẹ̀sìn mo ti lọ tẹ́lẹ̀, mo padà láti ẹ̀ mo ti wà mí. Because kò ṣe views lẹ́ need, àwọn máa ń gọ̀. Ọ̀nà tí mo lọ ti mọ̀ already.
Wọ́n tún máa wá pa views yẹn, ẹ má parọ́. Ẹ máa ń gbóríṣi lọ́tọ̀ọ̀tọ̀ lórí platform wọn láti lé mi.
Ní ìsìn more than 5K, more than 10, 6K ti wò. Wọ́n kàn lọ́ bọ̀ wọ́n lọ́ wò náà.
Exactly. Àwọn people yóò mọ̀ pé integrity is better when you have integrity. Even yẹn bọ́lá máa fáwọn èèyàn tó máa wá wù ẹ̀. That is what people will come and use to watch you. Integrity, honesty. But when you go there and start putting lies out and start even show yourself up, can you even show yourself by talking things that doesn't make sense? Oh my, putting you off. Somebody like me will put me off. I don't like all those chaos. Me like it because for me, over put me off. My own motive, mo gbà tó bẹ̀rẹ̀ sí ń bú tó sọ̀rọ̀ búkì. Nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ for me is irritating because as a grown woman, I'm older than you, yeah, and you no, that shouldn't come out from you.
Yes, wà ní ọkọ. Yeah.
Ọmọ wa gbọ́ gbogbo yẹn. No.
Gbogbo tó ṣe skindles gbogbo ẹ̀ ló wá ń sọ.
No, that's what I said, no.
Imagine ẹ ó fẹ́ dé, ó fẹ́ tẹ̀dá.
If you want to fight, ah, if you want to fight, fight. Leave Baba Mohbad out of this.
Out of it.
Fight, leave him out of this.
Tó bá ti fìdí bàbá Mohbad sí ẹ, no, they can't speak. They have to involve him before they can speak.
No, it's and the funny thing is, people are going to come for her because there are a lot of people that are supporting Baba and they're ready to defend him. People are going to come for you, and at the end of the day, then you turn the death of a young man into chaos. What is why? Why? Nítorí pé alọ́mọ now, alọ́mọ. We have our own children, so we have to put ourselves in that man's shoes.
Shoes. Someone has lost a child. Kẹ́kẹ́ ti yẹ wò ó lára ẹ̀ pókè ó tẹ̀ ti lose ọmọ. A child that can never come back again. Kẹ́kẹ́ fọwọ́ yẹ wọ́. I don't understand.
But then you back to people share anything, just okay, you know, we're going to leave it that way. Let's say, ah, it's offended me, oh, I'm just going to look past that. I know it's grieving, but they're not doing that. And it's heartbreaking. I'm not going to lie. It's very, very heartbreaking.
Very heartbreaking. If you have seen all what they are saying today on Latis platform, they were saying so many things.
Can you imagine?
Ẹ ó gbọ́ wọ́n ṣe threesome, ẹ wọ́n fẹ́ kinní kan, ó fún yàn kan lóyún, ẹ ṣé kan tó pa Mohbad nìyẹn ni? So because he has now become a pastor, ṣé pastor kì í máa ń dóbò ni? Ṣé kò dédé láìpẹ́ mọ́ ni?
Àbí?
Ó fi ìyàwó ẹ̀ sílé tó ń gbé, ó kó lọ sí ilé mi, kò àwọn ọmọ ẹ̀ mú ìwà yẹn, ó ṣàṣọ so many things.
But is that the justice we're looking for? Let's leave that there.
Àtàgbà tọmọdé gbogbo wọn ṣàwọn gbà mọ́ra wọn lọ́wọ́, ṣàwọn gbà mọ́ra wọn lọ́wọ́, ṣàwọn gbà wọn lọ́gùn lọ́fẹ̀ẹ́ fún, ah, God.
So within how many weeks tí bàbá fi lọ sí Abuja náà fi fún yàn lóyún, wọ́n dẹ̀ ṣe oyún yẹn straight away? That was quick. Ah, ó yẹ pé IVF kan ẹ̀ kíní nìyẹn ká lọ sí company because that it's true. Within how many weeks?
Is that justice?
Is that justice?
Is that what killed Mohbad?
Is that what we want? We want justice. We want what killed this guy. And all the evidence is there. If you say you're a lawyer, okay. Why not help us analyze it?
Bàbá tó single-handedly raise ọmọ mẹ́ta, single-handedly raise ọmọ mẹ́ta, tó fìyà jẹ wọn tó àkékè, tó fìyà tó pa wọn, tí ò ràn wọn kọ yó, tó wá di pé kò mọ ẹ, kò tọ́jú ìyàwó, kò tọ́jú kinní kan, owó kan ló fi tọ́jú second wife, owó yẹn. Ah ah, is that what killed Mohbad? Ah, ẹ wo èèyàn yìí á dá o, Ọlọ́run. This Mohbad case has taught me a whole lot of lesson, I swear to God. Gbọ́n lọ́rọ̀ Mohbad kò lè gbọ́n mọ́ láéláé.
I'm telling you, at all, at all. And in so many ways, then it's not just, it's so many ways.
So many ways. Yeah.
The way and the thing what people don't understand is Ṣe mo tí èèyàn bá ti tó stage kan, you be thinking about so many things because you don't know tomorrow. Èmi tá à ń sọ̀rọ̀ yìí la mọ̀, we don't know tomorrow. So why would you want to do evil to your fellow human being or make your fellow human being feel degraded? For me, I don't see it.
It's the money. Everybody, when the people see money, wọ́n lè ta ọmọ ìyá wọn fún torí owó. Owó náà ni. Owó yìí ni.
Ṣẹ́rí pẹ̀lú owó ọ̀nà owó, ẹ jẹ́ kí n sọ fún yín ní nǹkan kan. With owó ọ̀nà owó, ṣẹ́rí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, nǹkan tó ti wà lórí èèyàn tí èèyàn fẹ́ ṣe, èèyàn máa ṣe. I said that thing today. I think
Ẹ̀tọ́ kọ́níkà ni ìkàtú àánú náà fún rẹ̀.
I want it is what is in the head when there is no drink in your head that comes out when there is drink in your head. Tí èèyàn bá yó, á máa sọ̀rọ̀. Nǹkan tó wà lórí ẹ̀, nǹkan tí èèyàn bá yó kò yẹ kó sọ̀rọ̀ tó tí ó mọ̀ jẹ́ mọ̀ tó mọ̀ kó máa hurt yàn is because you know exactly what you want to do. So you ní kíní yẹn mind. Nǹkan tó ṣe break heart mi nípa Kudi nìyẹn mi pé èrè kan mo jù lọ dáadáa. The thing is, I cannot call her, I'll just call her name, Kudi. Why I was so disappointed in her is that you know quite all right that you were close to this man. You were there praising him, helping him, even telling people, "Ah, this man is done this, this man is done this," and you still have the gut to come with that same mouth to start disgracing him and saying things.
Yeah. That means that all along she was just doing as for fake reasons.
Thank you.
For her own.
Thank you.
Ẹni tẹ́ ní Adégún, òun náà lè máa sọ pé Adégún mọ́.
Ẹ yẹ́n lẹ́nu ọrùn gbogbo wọn yẹn. Gbogbo wọn yẹn náà lọ ti wá. Ẹ wò ó. Ṣé ní àwọn tẹ̀?
Olùkọ́ ẹ sọ kankan. Ẹ má sọ̀rọ̀ lọ, ẹsẹ̀ títí ló tó.
Tó máa ń yà lọ́rọ̀ gbogbo wọn nìyẹn pé ẹ ti praise man nìyẹn, ti ṣe gbogbo nǹkan. Ah, ẹ náà dá sí ẹmẹ níwájú pé kò wá mọ̀ ṣe mọ́. Àwọn tó tẹ̀ ṣe kinní gan ẹ mẹ́rin bọ̀rọ̀ Wùmí wà ń bẹ́ẹ̀ sẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀, ìyá Mohbad wà ń bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀, gbàdé pé it's the only one that is standing for that son.
Everybody ṣàfẹ́ kọ́ bàbá ní nǹkan tó máa ṣe. Bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí. Torí bàbá yẹn ò fún wọn láàyè ló wá di pé Bukky Jesse ló ń kọ.
Ẹ̀yin òwò kan tó sọ ni wọ́n ní Bukky Jesse sí bàbá bú bàbá.
Ó sì máa ṣe kí ni?
Wọ́n ló sì máa bú bàbá yẹn. Tó bá dẹ́ pé Bukky Jesse ni wà níbu. Àwọn olè wọ́kẹ̀wé ni.
A lè sọ pé DJ ò bú bàbá rí.
Bukky ò lè bá bàbá láéláé.
Àti nǹkan tó gbà tó dẹ̀
Ọlọ́run kọ̀ máa lọ ni.
Máa wulẹ̀ wọ́kẹ̀wé mi níbu.
Ó ti sọ last week náà kọ̀ máa lọ ni. Kó òun tẹ̀lé sọ pé àwọn ò ṣe mọ́, òun tẹ̀lé àdàfẹ́ ní.
Bukky ò ní ṣe, Bukky ò ní bú bàbá. Mo lè sọ ọ́ sọ̀yà pé Bukky will not do that. For her to do that, she will exit.
Bukky ò lọ́pọlọ
She will exit just for Bukky to do that.
Ọ̀sán náà ni àwọn ní Bukky máa wá fún kan fí pé kẹ́ máa wòran wọ́n ṣe máa búra wọn.
Ẹ kí ẹ sọ.
Wọ́n ní kan tí ló máa bú Bukky, wọ́n ṣáà fẹ́ da gbogbo ẹ̀ rú.
Ẹ yẹ sọ pé bú bàbá.
Wọ́n fẹ́ da
Tó bá yẹ pé ẹ sọ pé ẹni kì í ṣáàwò. Tó bá yẹ pé kí ló fracas ó lè bú bàbá. Fracas wọn kì í ro.
Dájé Bukky ò ní bàbá láíláí.
Mo sọ fún yín pé tó bá jẹ́ pé ó wo fracas, ó lè bú bàbá.
Bukky ò lè bú bàbá o, kàkà bẹ́ẹ̀ Bukky máa lọ, ó máa lọ tó ìbọ́ta mọ́ sọ̀rọ̀ mọ́.
Mo sọ fún yín pé tó bá jẹ́ pé sọ pé Ẹ̀gbọ́n kan tí mo sọ, tó bá jẹ́ pé wo fracas, ó máa bú bàbá. Fracas ò kí ń ro nǹkan tẹ máa ń rò yẹn.
Ẹ Sister Mori, I don't think she's gonna do. Sister Mori, I don't think she will do fracas. Again, ẹ mọ why tí mo sọ bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ti sọ fún mi ní nǹkan tí fracas mi ní sí. I don't think she will do it because, no, she won't do it because mi ò rò pé she will join fracas because.
Láti snack yẹ kó bú bàbá tó ní fracas tó wà lóṣù
No, I listen.
But that is not even happen from day one. Ìpèsè àti yẹn lẹ̀.
Ebi ló pa láti sinẹ́, ebi ní láti sinẹ́ gbé wọlé, ebi ni.
Ìyẹn bí ìyẹn gbé wọlé, ó lè bọ́ bàbá dáadáa. Because it was never even pure.
Ẹ mọ̀ kó ti bú Bukky, everybody's been saying things about Bukky, but she's not answering.
Ìgbà tí mo
She's not.
Láti sẹ́ máa sọ lórí platform ẹ̀ pé ẹ má bú bàbá, ẹ má bú bàbá. Tó yá kí láti sẹ́ máa gbé fracas wọlé, ó máa bú bàbá.
Gbogbo ìtàìmì yẹn bá bàbá yẹn gan, ó máa ń fi wọ́n lẹ̀ kan bàbá lórí platform ẹ̀.
Ẹ̀bọ̀ owó tó jẹ́ òsì ògùn wọn.
Ó máa fi wọ́n lẹ̀. Ó máa fi wọ́n lẹ̀.
Control àwọn adults now.
Òun fún ẹ ò tí ì bù wọn náà.
Ẹ bá jẹ́ òsì, ẹ ọ̀dà sáàkọ́ tí mo sọ yìí, ẹ lè control adults.
Àmọ̀rí àwọn fún ara wọn ò tí ì bú bàbá. But still, wọ́n fi platform wọn lẹ̀ fáwọn èèyàn kan máa bú bàbá.
Ewu ni ó sì ní kò lè control adults.
Ah, kí bá kó máa sọ̀rọ̀ pé.
So ẹ̀yin tẹ́ máa sọ fún náà pé ẹ fẹ́ kí èèyàn máa bọ́ àwọn ọmọ kẹ wá sọ pé ẹ fẹ́ control.
Bàbá ìyá wèrè bàbá ìyá wà.
Ẹ lè control àwọn adult. Bó ṣe rí nìyẹn, your own platform, you don't want people to insult children.
And that is, we know you for that. So the same thing for Lati to as well, to say that pé ètò ìbá sọ̀rọ̀ ní platform nígbà ẹ̀ bá bàbà, simple as ABC. Ah, ẹ̀dẹ̀ ní adult wọn kò lè control wọn. Wáyé tó ṣe lè control wọn? Wọn lórí platform ẹ̀ náà.
Ọmọ ajá tó bá ti tó bá ó máa já ẹni yẹn bọ́ ni lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa wẹ́ tó lọ sórí platform àwọn
Àníjọ́ kan ìrántí jọ́kọ̀ báyìí ni à àwòrán kí náà ń tìtọ̀rọ̀ Àṣàkẹ́ tọ́wọ́ méjì kan ṣe wọlé nìyẹn, àwọn ará fracas tó ṣe máa bọ̀ wọ́n méjì, mo já bọ́ mi fẹ́ mọ́ bọ́yẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì kó dára kọ́ ṣe nìyẹn, já everybody bọ̀.
Mo já wọn bọ́ ni. Lójú àwọn méjì bọ̀.
Ẹ wá tún kí ní ẹ̀tọ́.
Ìjọba bẹ̀rẹ̀ ilé lórí platform, ọ̀rọ̀ ọmọlẹ́wọ̀n búra yóò gbé fracas lọ bí àtìgbà lọ méjì tí wàá sórí platform ní ẹ lọ sórí Facebook. Tá a bá wà ń bẹ Facebook nìyẹn, lórí Facebook ẹ̀ lè wá bọ́ ọmọ lórí platform mi nà. Ẹ ṣe bá
Ẹ bá ti gbọ́ tó fi ń bú bàbá yẹn báyìí, máa sáré fẹ́ fẹ́ lọ tọ̀.
Lay down rules yín. Ẹ ti fi rules yín sílẹ̀, ẹ ti down rules yín sílẹ̀, so everybody has to abide to your rules.
O lè bọ́ ọmọ lórí platform mi, èmi ò láìkẹ́, èmi náà èmi
Ẹ bó ṣe yẹ kó rí náà nìyẹn. Ẹ kó ẹ má bàbá ń bìbà yìí o. Ẹ bá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ normally, ẹ má bù bàbà. Wọ́n yẹ fún bàbá ẹ̀ pa ti já wọn bọ́lẹ̀, wọ́n ti mọ̀ pé yes, tá a bá sọ̀rọ̀ báyìí, máa já wa bọ́lẹ̀ ni.
Yes now, ìwà táwọn méjì yẹn bá mo já ọ bọ́ọ̀lẹ̀ ní gbangba, àwọn méjì ẹni àmọ́ ló bú mi ní kò tó bá bú yẹn pọ̀ kó ṣe lórí ìtọ̀dọ̀ mi lọ́jà lórí platform yìí. Ẹ má bọ̀ mo báwo lè ẹ dúró, ẹ má bínú èèyàn àbí àmọ́tẹ̀wà mi báyìí. Ẹ jọ, ṣé bá a ṣe ń bímọ yẹn táìmì yẹn, ṣé ara ò ní wá ṣá ti gbàgbé ni?
I know it's kò tí ẹni, no, that I can't stand. Even èpè tí wọ́n bá ti ń ṣépè ní, no, I can't do it anyway. Bí I think I'm not used to social media and coming to social media kí wọ́n máa gbọ́ gbogbo.
Even kí ọmọ ṣe
Ọ̀nà mo sọ pé kí wọ́n ṣe pé no.
Tẹ bá mọ̀ mi lórí Facebook, ẹ lè kẹ bú mi gan, kẹ ṣe pé máa ra pàìntì ni, ara pàìntì sẹ́gbẹ́ kan mi.
That's the best thing though. That's the best thing.
Ara pàìntì mi tó máa ń gbé ní òun wo èpè pé yóò lè wọ̀n mi. Ṣé mi tí mo ṣe ní bíbá ló wá ṣe pé fún? Tí bá sì wúwo èpè tí mo mọ bí mo mọ bí tí mo dé bíbá ẹ̀, ṣé ènìyàn kan máa gbé pè kan lè tí mo mọ̀ pé ṣó dọ̀dọ̀ mi ṣá kò dé inú yàrá èpè tẹ́ni yẹn ṣe inú yàrá ẹ̀ ló wà, kò ní lọ́dọ̀ tèmi, because èmi ṣoríire, ọkọ mi ṣoríire, ọkọ mi ṣoríire. Kí ni máa wá wàhálà fún? Kí ni máa wá wàhálà fún?
Exactly. I think, Sherry, anyway, I hope to God Almighty, all this, all the people that are seeking the real justice. Critical
Ṣé ní àwọn èèyàn ṣé ní the justice was ó dàbí ẹ̀kọ́ tó sọ pé mo já sí platform kan à orílẹ̀-èdè kan àmọ̀rí àwọn èèyàn tó sọ pé èmi kò sí báyìí. Àwọn èèyàn gan tó mọ̀ mí lórí platform yẹn gan pọ̀, so speaker yẹn sáré dákẹ́. Wọ́n ní irọ́, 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 kò ọmọ yẹn ẹ̀ mọ́ ní yẹn lọ orí Facebook àti wọn ó sáré dákẹ́. Mo wá wò lọ́kàn mi pé mo wà lórí platform dàbí ẹ̀ tó pọ̀ mọ̀ pé mo wọlé síbẹ̀ ni. Mo wá wò pé ṣé justice lẹ́ ń wá àbí ẹ̀yin wá ti àtẹnujẹnu yín? Tí gbogbo yín bá wá justice, ẹ wà lójú kan, ẹyọ kan mo ṣe tẹnu. Ẹ bá wà lẹ́yọ kan, ẹ máa rí justice. Ẹyọ kan ni mo fẹ́ kí gbogbo yín wà.
Owó ni gbogbo wọn wá.
Mo kàn jẹ́ pé mi ò ní opportunity láti bá gbogbo yín sọ̀rọ̀ ni. Ká ní mo ní opportunity yẹn, gbogbo yín yóò sì yẹ pátápátá. Ẹyọ kan tẹ́ bá tẹ ẹyọ kan wà láì kó lágbé gbogbo yẹn máa rí justice.
Wọ́n ti fọwọ́ bá
Eléyìí fà, eléyìí fà, ẹ̀ ẹ̀ ẹyọ kan lẹ̀ ṣe tí ì rí. Wàláì.
Yeah. But there's a route to this.
Everybody fẹ́ fowó justice kọ́lé. Everybody fẹ́ kọ́lé nínú justice.
Ẹni tó sọ̀rọ̀ tó justice ló fi lọ Mẹ́kà tó náà wálé tó ń bèbí. Mo ti yọ ọwọ́ mi o, ẹ gbé ọwọ́ mi máa tí bá ti dáná, ọwọ́ mi máa yún mi, so tí bá fi kíní yẹn sí máa láìkẹ́.
Wọ́n fẹ́ kọ́lé nínú justice ni, so àtọ́bà ti bú bàbá ò lè jáwó.
Àwọn láti bàbá o. Bàbá kankan ló ń jáwó.
Bàbá ló ń jáwó báyìí báyìí.
Ó tán sọ fún wọn nìyẹn pé lọ́bẹ̀ kan máa lọ bú bàbá, lọ́bẹ̀ kan máa lọ bú bàbá. So iṣẹ́ tó ń ṣe, owó tó gbà ni.
Mo rántí ìgbà tí mo kọ́ dé àmọ́rí ọmọ kórè Facebook mo ti wá. Àwọn ní speaker kan ṣe ọkọ̀ yọ́nà mọ̀ òun náà máa ti gbowó. Èèyàn kọ́kọ́ sọ pé Facebook lélẹ́yìí wà, èmi wà lórí Facebook ẹ̀ lọ́wọ́ blog mi ní kílẹ̀ kan. Na blog ẹ̀rọ àyà yín sórí Facebook bọ̀, èmi ò kàn blog ẹ̀yin ará kìíní yẹn ní ṣe èrè ni. Ó lè
Gan mi ò gan lọ sórí Facebook mọ́ tá máa ń ṣe show. Ẹ̀ máa ń wọ̀n nítorí Facebook ní wọn mọ́. TikTok lọ máa ń tàn ṣáá.
Ẹni bí kò sì gbàgbéra. Ẹ̀bí pé mi kò tàn Facebook ni wọ́n mo ti gbàgbéra.
Ọ̀gbẹ́ bẹ́ẹ̀ ni coins wọ oríṣiríṣi máa ti já sí àwọn lọ́wọ́. So
Bọ̀ coins kò mí nìkan ṣe coins jàre ní òrùkú coins ni. Ẹ̀yẹ́ kò ní.
Igi ewédú.
Ewédú three three
Máa ẹ máa ṣáájọ, ẹ máa ṣáájọ, ẹ máa ṣáájọ, kò ní tó three euro.
Ẹ bá ṣáájú ẹ bá kò tó €3, kò tó €3.
Wọ́n three, kò tó three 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 euro.
€3.
Ọ̀dọ́ yẹn.
Tó bá monetize tó máa gbà ní one month dàkú wa máa wàhálà wọn ti pọ̀ lókè.
Ọjà àyájá.
Ẹ̀yẹ kó náà wá fún wọn lówó ẹdúró owó tó fún wọn lówó yẹn ẹdúró lẹ́wà náà. Ẹ̀yin lẹ̀ ń bá jọ́sì jẹ ẹ̀yin lójú òkú òkú bíi ti Kúdí. Ẹ ká máa gbọ́ Kúdí lọ díẹ̀, ẹ ká gbọ́ Ẹ máa gbọ́ ọ̀rọ̀
Connection kò mọ̀yán. Ṣé òun kò mọ̀yán? Ó lè mọ̀yán níbi tí wọ́n ti ń clean ibì kan o, kò kí ń ṣe bíi ti tèmi. O ò bá ti try ẹ̀wọ̀ àti mú ìwá, màá make sure pé wọ́n fún mú ìwá ní ìwé l'Amẹ́ríkà, wá wá gbé wálé. Màá jẹ́ kí wọ́n fún ní ìwé.
So mú ìwà gan níwèé, kò níwèé, òun náà dẹ̀ òun á wọn náà wọn òun kì í ṣá.
Useless people, gbogbo yín kówó owó public jẹ. Mò ń wò yín, mò ń rọra gáfárà, mò ń wò yín pé kí
Ẹ jẹ́ bá ń béèrè lọ́dọ̀ lọ́wọ́ Kudristi, mélòó lọ́dà lórí platform ẹ̀ sínú GoFundMe àti Access Bank tára wa ń kọ́ báyìí?
Ó lóun ò bá wọn gbowó.
Ẹ fẹ́ ṣe autopsy eyín, ẹ fẹ́ ṣe autopsy ẹjú, ẹ fẹ́ ṣe autopsy
Kí ló wá ń kọ́ lára?
Kò gbowó ń gbà yẹn o, láì láì tẹlifíṣàn gbà yẹn ni kò gbowó, kò sọ lórí platform ẹ̀.
Kò gbowó ìtara tí spending yẹn, kò tiẹ̀ polówó Access Bank rárá, torí máa ń lọ sórí platform wọn, mo follow wọn gan pàápàá, kò gba wọn kọ́bọ̀. So kí ló wá ń kọ́ lára? Kò tiẹ̀ kó máa sọ sí ọ̀rọ̀ olówó dé. Àwọn èèyàn kan wà, kò jẹ́ kó máa sọ èèyàn bíi Paprarino, Kudriski, gbogbo wọn ò patronize GoFundMe. So kí ló ń pariwo?
Ìyẹn tiẹ̀ fowó sí padà lọ yọ nǹkan ẹ̀ ní àti ẹ̀gbọ́n yẹn.
Wọ́n lọ yọ nǹkan ẹ̀ padà. So kí ló ń pariwo fún?
Ẹ̀sùn wọn mọ́.
Ah, ó ga o.
Bá a táàbù ẹ̀jọ̀
Tí wọ́n ń pè ní olè.
Kó má lọ kí TikTok má lọ gbé wa lọlẹ̀.
I told you people Baba Mohbad money to build house.
Àti kọjá àti kọjá 8 hours, àti kọjá 8 hours. Ó sọ fún mi pé mo ti kọjá 8 hours.
Ó ti wó, ó ti fi owó
So bí a kà ẹ jẹ́ ká gbé like yẹn dé 30 àbí 30 plus.
Gbogbo owó yẹn wọ́n ná jẹ ni o. Ìmí sì wà o. Ẹ bá wọ́ ìdí wọn dáadáa, ẹ rí díẹ̀ gbà padà o. Gbogbo autopsy, gbogbo nǹkan. But wasn't I the one that came to tell you people about Odumosu then? Sorry, my co-founders, we are going to start now. I'm not doing justice. I'm not doing justice.
Wasn't I?
Wọ́n ní pé wọ́n ní
Wasn't I the one?
Ní ọmọ tí wọ́n gbé eyín ẹ̀ sórí àtẹ tí tó jọ eyín sunsun, eyín gbòǹpa. Tápọ̀ dédé gbé ọyàn àrùn ọyàn síwájú. Wọ́n ní ó ní òun plan fún èmi pé kí wọ́n gbé èmi. Ìwọ ò níwèé, ìwọ eyín nàṣọ ò níwèé ní London tó wà yẹn. Òun plan fún èmi.
Ó kì í lọ sí lọ Nàìjíríà.
Òun plan fún èmi. But mú ìwà o ò bá ti try ẹ̀. Ìwọ tó yẹ pé àtijọ́ tí justice for Mohbad ti bẹ̀rẹ̀, àwọn Lagata, àwọn ló sponsor bó ṣe àti Most Bank, àwọn ló ń sanwó bó ṣe dé ibi tí wọ́n ti lọ ṣe rally. You most everything, you refuse to bring out money. Ẹ̀dẹ̀ ń kówó jẹ, ẹ̀dẹ̀ ń kówó jẹ. Nígbà tí ọmọ criminal ex-convict, ọmọ eléyín sunsun yẹn, nígbà tó ń pe orúkọ mi, yóò mú ìwà. Did you attempt in any way to go and tell her pé stop, you were enjoying it, you are dirty Joffrey? Mo wá gbọ́ pé bàbá Mohbad ó ń sọ pé òun ní frame ju Yomi lọ. Tó mi ò gbà tí Yomi o, kò kì í ṣe, kò ń ṣe bírú Yomi sí Ojo frame. Yomi yìí better Joe frame 1 million times, 1 million times. Yomi yìí better Joe frame 1 million times.
Ẹ̀rọ obìnrin, òun ló kọ́kọ́ cast Yomi o.
Láti Yomi o.
Òun ló kọ́kọ́ cast Yomi lórí Black Cap yìí o.
Tí ò wá justice.
Ẹ àwọn èèyàn, àwọn èṣù bí èèyàn.
The only thing
Ẹ àwọn èèyàn èṣù, àwọn ìkà.
Is to go and swindle people, to manipulate the public. Is to swindle people, to manipulate the public. That's all you people have done. Tell me what ẹ̀yin Brumpa, what she achieved in this justice for Mohbad apart from kó máa pariwo, kó máa ṣépè fún Liam, kó máa ṣépè fún àwọn ọmọ bàbá Mohbad. Ṣé bàbá gidi kan á jókòó wá máa mú ọmọ, àwọn ọmọ tó dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, á máa mú wọn ṣépè?
Wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mọ iyì ẹni. Èyí fọ́ mi lórí, èyí fọ́ wọn lóko, fọ́ wọn dànù. Èyí sunsun. Èmi ni wọ́n plan fún. Èmi Kúdí owó. Ẹ bá ti ṣe kẹ wá kọ̀dínú yọ. Elégùṣì kọ lẹ́tà sí ẹ, kó wá wọ ẹni tó máa fi kọ́ lọ́rùn. Wasn't I the one that came out to say it then? Pé Odumosu kò try o, is not in Nigeria, represent way back in February 2024. But because it's coming for me, wọ́n gbógun tì mí nínà àwọn olóṣì déédéé yìí. Mú ìwà inclusive. Mú Odumosu yẹn lẹ wá ń gbógun sí lẹ́yìn tóun náà wá ń drag yín. Ń tàn án. Wasn't I the one that came out to say no, it can't be like this? Odumosu is not physically on ground in Nigeria. Why can't we do it this way? I think it can be, you can do it this way to make it better. Ẹ gbógun. Àti last year ni mo ti pe bossman tí mo ní bossman. Mo yọwọ́, mo yọ ẹsẹ̀. The same you people, ẹ̀yin Burupa, that you are telling me to come and give you evidence. Didn't you say you are aware of Mohbad's wife doing DNA? Why didn't I say you should bring out the evidence? I don't have your time. I know you are a stark illiterate. I don't have your time. I don't have you people's time. I don't have your time. You lie, you lie, you're a pathological liar. You have a problem. And I think that problem is nothing I can't help you. And nígbà tí mo ti rí pé àti wọ́ àti Joframe àti Múyìwá àti Gùrẹ́sì ó lè lẹ́wájà nínú justice for Mohbad. Owó onírú, owó oníyọ̀. Nígbà tẹ́tí ẹ̀ ti lè jí 6 million lórí platform mi, tẹ́tí ń sọ pé kí wọ́n filẹ̀ ìwọ ọmọ ilé yín sùnsùn yẹn. The only thing that I see you achieved in this justice for Mohbad is to destroy justice for Mohbad. And I don't care. Who cares?
Can you hear?
I don't care. The father of the child choose.
Yeah, and you call yourself a mother, you don't care.
It's okay.
Anyway, I don't know. I don't know.
O bá ti try ẹ̀, o try ẹ̀, ìwà àti mú ìwà láì máa jẹ́ kó gbàgbé ẹsẹ̀ wọn.
Kí ni problem? Bukky is just a problem.
Sọ.
Three problem.
BJ ní problem wọn, BJ gangan ní problem wọn, kò sí nǹkan méjì.
Lórí views yẹn ni.
Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ̀.
Fídíò tó bá wù wá download. Ẹ tẹ̀ tó best caller dá.
Sẹ́wọ̀n.
Ẹ jẹ́ lọ wá best caller wá lórí fóònù.
Ṣé tó máa gbà ẹ́ lọ́wọ́ mi?
Ó ti bú best caller náà. Abẹ́ ìgbó wà sí best caller ni.
Ẹ best caller ọ̀rẹ́ mi dà.
Best caller tí ò tiẹ̀ mọ̀ tí ò dá sọ̀rọ̀ ẹ̀.
People And best callers never ever abuse anybody. So I don't know why best caller. I don't know why.
Ẹ máa pé yẹn máa ń fún wọn ní àwọn analysis tó máa ń jó wọn ní ṣòkòtò. So ó máa ń bá wọn straight bullet yẹn máa ń bá wọn.
Exactly. Òótọ́ lẹ sọ.
Best caller ó ti sọ last week o, wọ́n ní ká máa wo wọ́n ní gbogbo wọn ṣì máa fò bọ́tà tó máa bẹ̀rẹ̀ sí máa give different narrative o, and that's exactly what they are doing now.
Best caller ṣe nǹkan tó mo ti ń pè wọ́n.
Mohbad ló jẹ́ ọlá ẹ̀ lọ́wọ́ mi. Kí ni ọmọ yẹn wà láì? Òun ni mo dúró tì tọ́nà. Mo stand fún ọmọ yẹn ni.
Best caller dé mi sí.
Ó tún bẹ́ẹ̀ lọ sùn, ẹ lọ ṣe content mi.
Ó má bínú.
Ẹ fi wá sílẹ̀, ẹ ti fi wálẹ̀ láti how many months ago. Ẹ lọ sinmi. Èyí tẹ́ ṣe tó.
Ta ni?
If not that.
Tẹ̀lé Kúdí nìkan lọ sùn. Ó fi justice dé ní mọ́wá táwọn èèyàn ṣe ká lábàá. Ẹ dẹ̀ máa pariwo ẹ lè filẹ̀ o, lágbájá ni o. Ẹ dẹ̀ ní ẹ̀kẹ́. You say you don't care. Why don't you go and rest?
As it is, you are the only I can reckon with all of you else.
Eh? Ẹ have a COP.
Yeah, damn you all. Lórí burúkú yín, gbogbo yín ṣáìdì ọmọ eléyín ṣoṣo yẹn nìyà. Ó ti wá wọ́ ìdí gbogbo yín. Ẹ wá ilé bá yín tó. Fuck you all. Nonsense. Kó sì lọ. Kò bá bú yín, kò bá bá ti ń jẹ́, kò bá pa gbogbo yín máa sàbí.
She was doing it and I was saying it.
Ọ̀rẹ́ Bukky máa jáde fún orí ẹ̀ tó fẹ́ burú yẹn.
Many of you on this TikTok, ẹ kó ṣì dànù. Ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́ orúkọ mi ní ẹnu.
Bó ṣe ń sọ̀rọ̀ with anger, with aggressiveness.
Ká lọ sí
Anger and aggressiveness, Bitterness.
Kudi. Orúkọ eré Kúdírátù, orúkọ ẹni kókó sí lọ.
Bàjẹ́ sí i. Try me.
Olùkọ́ jẹ́ kó gbórúkọ ẹlẹ́nu wa kókó sí lọ. Ìmọ̀ ní kẹwàá ṣe jọ́sìn pàtẹ́ ẹ̀ ṣe ṣé mi wà bẹ́ẹ̀.
Kò ní dá fún ẹ, Grace bẹ́ẹ̀gù. Ìjọ wo ló ti rí mi kí n bẹ̀rẹ̀?
Ṣé èmi wà mẹ́gbà tẹ́ ẹ̀ ṣe ni?
Kò ní dá fún ìyá tó bí ẹ.
Ṣèbí public nìkan tó ṣe a lè ṣe nà àgbà tẹ́ pa bú ẹ.
Show your real face, ẹ̀yin olórí burúkú tálẹ́ka mania.
Ẹ, olówó.
Ẹ̀yin ọmọ kò ní èèyàn, ẹ̀yin ọmọ kò ní Ẹ̀yin aṣèrè.
Ìwọ tó léèyàn olówó.
Bring out your
Ẹ, olówó. Olówó kó sì lọ.
Grace yẹn lọ comment lọ́dà comment section ẹ̀ pé ṣe bó ń sá bàbá yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé what now went wrong ló ṣe fún ẹni yẹn ń sìn.
Ẹ. Olówó. Olówó kókó sí lọ. Níranù. Àwọn ló ṣe. Àní gbogbo Ọlọ́run kárí mo lè ṣe ni tí mo lè pé gbọ́ wọn ó sì yẹn tí mo lè bá wọn ṣètò ẹ̀, Ọlọ́run inú mi máa dùn bọ́ mi lè ṣe.
Ẹ lè ṣe o, ah.
Mi lè ṣe o.
Ẹ lè ṣe o. Nǹkan tẹ́ lè fi ṣe, owó lẹ lè fi settle wọn. Ẹ bá ti lè fún wọn lówó, ó lè ní wọn, ó lè ó lè ní gbogbo wọn.
Ọlọ́run mo lè ṣe Gbogbo wọn ni bí ẹ̀wọ̀n mélòó ẹ̀ láti snack coffee, Tóyìn Pèpèrèmpè, Tẹ́ni Ọmọlógo, Tẹ́ni Official, Tóyìn Jókẹ́tẹ́m àbí kí ló ń pè yẹn. Gbogbo wọn ṣàpọ̀ bẹ́ẹ̀ káyọ̀ mo lè pe gbogbo wọn pọ̀ ìwà láì. I wish I can do it. But I cannot. Káyọ̀ mo lè ṣe ìwà láì mo máa ṣe fún un. Ó kì í ṣe kó parí ẹ̀bọ̀n mi ò lè ṣe.
Sister Mori, kò ní possible. Ẹ mọ̀ why? Ẹ mọ̀ why? Because they always say something that always an enemy is going to be an enemy always. Because the thing is that
Possible, definitely. Wọn ò ní
No, it might be able to be possible with some people, but I want you to know one thing, that some people must say, "Ah, okay, talk," but that's when they will have time to penetrate to destroy it more. So it's difficult because even Baba, you can all these people fighting, you cannot expect them now to say, "Okay, I want to stay in the same camp with this person," with everything to what is so it's going to be impossible. Of course, it's a good idea, but it's going to be impossible. You just have to face facts that it is going to be impossible because when you trust ara wọn mọ́, they will not trust each other anymore because you will always think, "Ah, kí ni lè máa ṣe é sí, kí ló máa ṣe é sí, kí ló máa ṣe kò yẹn onímọ̀ṣẹ́ ní kò ní possible."
Ọ̀la kárí mo lè ṣe ni Ọlọ́run.
I know it's sad. It's sad because we want to get justice collectively, but the way it is now, it's like it's not going to happen. But I know the justice is going to come with or through the true justice seekers. And the ones we know are the ones we know. And what I'm on call, because there might be some true justice seekers out there.
Wọ́n tún envy ara wọn, enviness náà tún pẹ̀lú. So ẹ lè ṣe enviness.
I know.
Eléyìí gbá ní jù mí lọ, eléyìí gbá jù mí lọ. Nǹkan tó tún ṣe wọ́n jù nìyẹn. Èèyàn tí mo respect tó yẹ pé ó kúrò, ó lè máa wálé kọ̀ọ̀kan, but ó lọ pé, ah, in fact, òun ni Veron. Ó kúrò nù ẹ̀ pé no, jẹ́ kí n wá nǹkan míì ṣe. Bọ́sẹ̀ láwọn tó kù, ó lè ò jẹ́ kán gbádùn nǹkan tó máa jẹ.
I don't follow those people.
Kò tiẹ̀ bá wọn dá sí mọ́ àwọn tó kù.
Bẹ̀rẹ̀ náà sì máa ń wá sí wàá sọ̀rọ̀ ìyẹn.
Òun náà mo sọ pé ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan bọ̀ kò sí taratara ṣé mọ́ bíi ti tẹ́lẹ̀.
Wá bàbá ló yẹn máa ń ṣe ń sìn o.
Kí lẹ rí?
Mo ní bẹ̀rẹ̀ náà, ìyẹn náà kókò máa bàbá ló ń ṣe ń sìn o, òun náà sì máa ń wálẹ̀ kọ̀ọ̀kan.
Ó kàn máa ń trò sẹ́wọ̀n pé yẹn ti máa ń trò sọ̀pẹ̀ láti lè. Bọ́jọ́ tó wá, mo wà ńlá ìfẹ́, àrífà ló wá drag. Àrífà ó wá drag àrífà lọ́jọ́ yẹn.
Kárí mo lè ṣe ni kò bá dàbọ̀ mi lè ṣe. Ìnáwó mi kì í ṣe bò á.
Wọ́n rí ẹ̀ lè ṣe o, wọ́n yà kọ́ rí lọ́wọ́ fífà gbọ́n last.
Máa forí èmi kan fẹ́ forí wọ fáwọn abẹ́ ṣe àbọ̀ ṣe lè.
Ẹ bá da ọ̀nà àti jẹun bó ṣe ń gbowó, ẹ bá dàrú.
Ọlọ́run ó dùn mí gan ṣá. Síbẹ̀síbẹ̀ náà, wọn náà bá gbọ́n yanjú ẹ̀ ní ó kàn mọ́.
Kọ́tẹ́mi mọ̀ kí gbogbo tó ń ṣe lórí TikTok náà gbẹ̀ tí mọ̀ kò dé court of law, so Wọn bá máa sẹ́mi, wọn bá máa gbé narrative tó wù wọ́n, kò dé kóòtù. Tó wà kóòtù lọ fẹ́ lò. So wọ́n entertain ara wọn ní, let them continue.
Tóní.
Wọ́n ti gé tí bàbá lọ ń tiẹ̀ bọ́ tí bàbá tó fi wọ́n pa kínní.
Tóní.
Ọ̀rọ̀ ayé ti wọ̀, let them continue. Nígbà tó bá sún wọn wọlé ìyá wọn lọ.
Gbogbo wọn ló ṣe. Ah, ẹyẹ o, àti ṣe tán, àti ṣe ètè ní ìtàn. Kọ́nà bá ìpàdé kásá, bá máa jáde là àmọ́ tábàdẹ̀ ń jáde, àmọ́ jáde náà ṣá.
Ẹ ti tẹ́tí ẹ ti ṣọ́ọ̀bù.
Àbí?
Ẹ ṣe. Good night.
Kí ló máa ń pè ṣọ́ọ̀bù? Ẹ sọ fún mi kí ló máa ń pè ṣọ́ọ̀bù?
Ẹ́.
Kí ló máa ń pè ṣọ́ọ̀bù? Kí ló máa ń pè ṣọ́ọ̀bù?
Èèyàn kan náà ló sọ nínú lẹ́ẹ̀fù kan tá a gbọ́ ń gbà yẹn pé wọ́n ti ṣọ́ọ̀bù àti gbẹ láti wá mú sẹ́ńdà máa fẹ́ ti ṣọ́ọ̀bù.
Láti sinẹ́ ló wà, láti sinẹ́ ló ṣí ṣọ́ọ̀bù sórí TikTok.
Ẹ ẹ ṣe láti sílẹ̀ ni.
Láti sinẹ́ ni ẹ ní bóyá máa ń ṣì ní tó bá ti ṣí tó máa ń ṣí.
It's true.
Kíní ẹ̀ ó wọ̀ ṣọ́ọ̀bù yẹn.
Wọ́n ti ṣí ní ṣọ́ọ̀bù báyìí á kí
Àwọn èèyàn kọ́ ló sọ pé ẹ fẹ́ pa ṣọ́ọ̀bù dè mo ní ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù wa.
Ẹ yẹ ti sẹ́fù tuntun máa ń sọ pé ẹ máa pa ṣọ́ọ̀bù.
Láti sinẹ́ ló ṣí ṣọ́ọ̀bù síbẹ̀ yóò rí pé account ní tó máa ti dé báyìí. Ẹ bá wa sanwó sí kinní o, á ti gbé account sílẹ̀. Wọ́n á ti máa tẹ̀ lórí comment section, ó yá ẹ fowó sí i. Láti sinẹ́ ló ṣí ṣọ́ọ̀bù síbẹ̀.
Ìyá ọ̀dẹ̀ yọmọ tó ń ká wọn lára.
Ẹ̀ nǹkan tó ń ta wọ́n lára nìyẹn.
British àwọn yẹn ti ń gbọ̀n.
Jókèmí ẹ̀ náà.
Ẹni ẹni yọ̀mí náà rówó gbà mọ́ ni.
Àwọn
Tó lọ parọ́dà àwọn jókèmù lá.
Gùrẹ́sì náà wọ́n ní ẹ ìyẹn náà wọ́n ní girlfriend di Bíntín ní girlfriend.
Aṣọ láwọn lórí bíbá ẹ̀ òun náà ṣe wá fún mi.
Wọ́n ní girlfriend, wọ́n ní boyfriend ìyá Wùnmí ní Gùrẹ́sì. Wọ́n sọ yẹn ọlọ́ríṣiríṣi lé. Wọ́n ti mọ ẹ̀tọ́ kàn lọ́rọ̀ àrọ̀
Alẹ́ àná ó challenge wọn gidi lọ, ó challenge wọn ni. Ó challenge wọn kan tó fi wá fún lèmi nìyẹn.
Ní girlfriend ìyá Wùnmí ni wọ́n ní wọ́n fẹ́ra wọn tẹ́lẹ̀, wọ́n sọ kinní kan, Bàbá Mohbad ṣe threesome, Bàbá Mohbad wá fọmọ kan lóyún.
Bàbá Mohbad ò bá ṣe foursome lálálá ńláńlá. Tó bá yẹ pé Mohbad náà láìpẹ́, tó bá yẹ kó mú wà bàbá ẹ̀ ní ọ̀rọ̀ olóbìnrin, kò bá máa
tí bẹ́ẹ̀ àwọn òrírí àwọn ìṣerí.
Ẹ wò ó, tán bá tiẹ̀ yẹ pé bàbá Mohbad ṣe ó ń pẹ́ náà ni. Tó yẹ pé Mohbad òun náà ń ṣe bẹ́ẹ̀ ni, kò bá máa tí kù, because obìnrin tó bá ní obìnrin bíi mẹ́ta bíi mẹ́rin, méjì tó kù wọ́n á máa protect ẹ̀ pé láyé tẹ̀ èyí náà fẹ́ fẹ́ ẹ, mi lè jẹ́ kí nǹkan kan ṣe é.
Tòótọ́ ni.
Ah, ó máa máa sáré fún ni pé láíláí sèmi náà fẹ́ fẹ́ ẹni sẹ̀ Wùnmí gan ò lè rí pa, because ajá máa máa jáde ní pé sẹ̀ ò lè dúró sẹ̀, tó bá wọlé wá, èmi gan máa wọlé wá. So kí náà wá ń sọ?
Ṣé báyìí tẹ̀ ṣó tẹ̀ lájú tó lẹ́kùn yẹn ni?
Ẹ bá mi béèrè o, ẹ bá mi béèrè o.
Ọmọ yẹn tó wà lọ.
Bàbá mọ̀ nǹkan tó ń pè ní threesome.
Wọ́n wò ló ń lọ.
Ìgbà wo ni threesome dé? Ṣé bàbá Mohbad tiẹ̀, ṣé ìgbà tí threesome dé wọ́n lówó tó yẹn tó yẹ pé àwọn bàbá aláyé la máa ń gbọ́ngbà yẹn pé wọ́n ń ṣe threesome, obìnrin méjì, obìnrin mẹ́ta, àwọn bàbá olówó gidi. Ẹ̀dẹ̀ ń parọ́ má bàbá oníbàbà. Ó ń pẹ́ náà ni bàbá ò bá ṣe 20 some alálàlálá.
Tí nǹkan tó pa Mohbad tiẹ̀ nìyẹn ni.
Ẹ bá ń béèrè.
Mohbad. Ìyẹn ló pa Mohbad.
Gbogbo wọn ṣàfẹ́ lá bàbá Mohbad, ó rí i pé bàbá gallant
Ṣáwọn òdòkó.
Ó rí i pé bàbá Mohbad gallant pàǹgbà tó rí i pé ìyá Mohbad ń pariwo, ìyá Mohbad mọ̀ nǹkan tó ń rí tí ò fẹ́ filẹ̀, àwọn náà yàwó pé wò ó jẹ́ káà náà mú balẹ̀ gbẹ̀.
Ìyá Mohbad yẹ kó ẹ ní ìgan kò fi Mohbad sílẹ̀. Ẹ má máa sọ.
Tí ìyá Mohbad bá rí bàbá Mohbad bá bí kó kú ni.
Bí kò kú.
Bí kí bàbá Mohbad ti sọ pé ó yá máa bọ̀ nílé. Ṣé ọjọ́ tí bàbá Mohbad bá sọ fún ìyá Mohbad pé máa bọ̀ bá, ọjọ́ yẹn ni ìyá Mohbad ló máa sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún bàbá. Á dẹ̀ lè fún wọn chance. Time tó jẹ́ kó fún ó ti lọ. Wọ́n máa ní kó má bú ìyá Mohbad, kó ṣe kinní kan, wọ́n ìyá Mohbad kinní kan. Obìnrin ní ẹwọ́ ló yẹ kó káràmásìkí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Pé sẹ̀ máa dúró sẹ̀. Àmọ́ gbọ́dọ̀ gba justice fọmọ. Ọmọ ilé ìtọ́jú ẹ̀ ju bàbá ẹ̀ lọ. Ó tọ́jú ìwọ ìyá ẹ̀ ju bàbá ẹ̀ lọ. Bàbá tó tọ́jú ẹ̀ tó wò dàgbà kò tọ́jú ẹ̀ tó ìwọ ìyá ẹ̀.
Owó ṣe àbíàbí. Kúdí fẹ́ bí ọmọ ẹgbẹ́ bàbá Mohbad.
Kí lẹ rí?
Kúdí fẹ́ bí bàbá Mohbad.
Ó fẹ́ dó wọn ni, gbogbo wọn ṣàfẹ́ jẹ bàbá yìí. Ọ̀pọ̀ Adénìkan náà wà ń bẹ̀, Tẹ́ni ọmọ olófo náà wà ń bẹ̀. Gbogbo wọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ẹnà bá ń sọ̀rọ̀ bàbá báyìí, kíní kan, wọ́n ní bàbá ni mo send nude sáwọn, kíní kan, kí gbádà, kí lẹ wá ń wá, ẹ fi bàbá oníbàbà sílẹ̀. Gbogbo ń ṣàfẹ́ jẹ́ ẹnu kíní ìṣá, kíní tí àwọn wò pé àyà Mohbad, nǹkan tó mú ìyá Mohbad ń pariwo, Josi ti fine, Josi ti fine yìí. Ah, ó ní nǹkan tí ìyá Mohbad, jẹ́ káwa náà gbẹnu sùn, jẹ́ ká ganu sùn.
Ìgbà owó ni. Wọ́n ló gbogbo ọkọ̀ sí nǹkan mi. Ó ti fi sàn, kí ló kàn ní? Àwọn ọmọ tó ṣe tí sùn ẹ kó wọn jáde, ẹ kó lè kú lọ́ra wọn, Nàìjíríà làwà.
Ojoojúmọ́ ló ń mọ evidence jáde.
Wọ́n tún ní wọ́n tún ní Gùrẹ́sì máa ń na bàbá láì ṣe ọmọ kókó.
Wọ́n náà máa mọ evidence jáde.
Láì ṣe ọmọ kókó.
Wọ́n ti sọ yẹn ti pẹ́ ìgbà tó lọ sí Àbújá yẹn ni.
Ẹ wọ́n tún sọ lálẹ́ yìí, wọ́n sọ léde náà.
Wọ́n tún
Wọ́n máa ń na bàbá, bàbá máa ń fònà, wọ́n máa ń sọ fún Gùrẹ́sì máa ń na òun ní à láì ṣe àròbó.
Àmì Yínká ìyẹn tiẹ̀ sọ pé Gùrẹ́sì gbáke mọ́ bàbá lórí ni àbí kí ló ó gbá mọ́ bàbá.
Òbó chairman. Ah, àmọ̀rẹ́ yóò tètè dé, nǹkan ti lọ lórí J4M gan.
Wọ́n lè tiẹ̀ síbẹ̀.
Wọ́n ṣáà lọ ká bàbá mọ́ Àbújá. Wọ́n fẹ́ jẹ́ṣẹ́ bàbá, bàbá dẹ̀ ní láyé.
Wọ́n tún ní irọ́ ni bàbá pa. Ó sì tó ká ọmọ Àbújá. Àní wèrè lọ́wọ́ pípín yẹn, wèrè. Wèrè gidi.
Wèrè gidi ní gbogbo wọn. Wọn ò rí nǹkan sọ mọ́.
Yes now. Tí ó tẹ̀ tọ́ sí ògbọ́n lẹ́nu, tó tọ́ sí Kúdí lẹ́nu. Alágbèrè.
Ìyẹn ò tiẹ̀ ní content mà ti gba ó ló ti lọ.
Tó jáde lẹ́yìn two something sì wò.
Ajé tó ti lọ kò ju 100 views lọ. Èmi ọkọ̀ tó bàbá lẹ́nu kan ló wọ 500 and something. Òun náà mọ̀ pé òun kì í rí views. Ó mọ̀ ta ló ń wò. Ọ̀tọ̀ tó ń polówó ilẹ̀ tó ń tà gan kò ju 100 and 105 lọ tó ń wò lọ.
Tó kàn wọ̀ bàbá la fẹ́ kó wá bú.
Mr. Akin tó tẹ̀ mọ́ wá platform yẹn àti ẹ̀rí yẹn mọ́ ń bẹ̀.
Mr. Akin o àbí Mr. Akins dẹ̀ náà ló ń jẹ́.
Akin yẹn náà.
Akin àbí Akin ẹ̀. Ìyẹn ló máa ń wá sórí platform. Mr. Akin, ẹ bá wa dá sí i. Àbí kí lẹ ní mo rí Mr. Akin?
Ọlọ́mọ bẹ́yẹn náà ń bá àwọn lébù ṣiṣẹ́ náà ní táwọn fún. Torí tó yẹ ti máa ń rọ Ọlọ́run ní wọn fẹ́ kò ní fámìlì tó fẹ́ fún lówó ni. Wọ́n máa ń fún olówó ṣe ké ṣoṣeré ń bẹ̀ ni. Gbogbo àwọn sẹ́ńbà tó ń gbogbo wọn láti ẹ̀rí wọn àrí gbogbo àwọn yẹn náà mọ́ ọ̀dọ̀ ẹ̀ mọ̀. Àfi Àfi lúkúlúkú.
Bẹ́ẹ̀ ni sá lọ.
Lúkúlúkú nìkan ló ganu sọ́dọ̀ ẹ̀ pa. Ìyẹn máa sá kiri bíi a máa ganu sí gbogbo platform kiri. Bí
Ah, àwọn èèyàn ò lójú tì o.
Wọn lójú tì o.
Àwọn èèyàn ò lójú tì o, ó sì máa tì mí ni o. Ah,
Ẹ̀yin lójú tì, ojú òkú wọn pè.
Ìyẹn máa lọ kiri.
Ah. Kọ̀ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa dúró sójú kan ní máa dúró jẹ́jẹ́ bí ṣe wà. Tí bá lọ sí platform mi, tí máa rò pé nǹkan tó ń ṣe ń bẹ̀, máa kọ̀ jókòó tí máa kọ̀ wà ní under comment, mi ní sọ̀rọ̀, mi ní comment. Tí bá rò pé nǹkan tó ń sọ, wọ́n ti fún bàbá ẹ̀ jù kò bá mi lára mu, máa yá sókò bẹ̀.
Ìpè mí náà wá ṣe.
Platform yìí àmọ̀ yìí, platform Tóyìn Pèpèrèǹtè, platform Mọ̀mí Yétì.
Bẹ́ẹ̀ ni platform àmọ̀rí nìkan mo sì máa ti ń gòkè dáadáa jù. Wọn tó kù báyìí ọmọ ẹ̀mú làbẹ́ kí máa fọ àbúlẹ́ǹsì nísàlẹ̀ ńbẹ̀ àbí kí máa fún ọ lọ́dẹ̀tì.
Òótọ́ ni.
Bá a tó báyìí.
Ẹ̀kọ́ nǹkan tí báwo pé nǹkan tó ń sọ nílé máa ń contribute máa ń gbé. Platform ẹ̀
Èmi tí mo platform etí ìjẹta kọ́ ni, ìjẹta náà ni. Mo gbé mọ̀mí Yéṣì wọlé, mo wá fún wọn ṣe moderator, mo fún wọn l'access, bóyá lọ́sùn.
Ọlọ́mọ ayé pa láìfù ni àbí láìfù kú fún rẹ̀.
Ó kú fúnra ẹ̀ ni. Ìgbà tó di bí 4:40 láìpẹ́ yẹn, bóyá bẹ́ẹ̀ kú gan, mo lajú. Ni wọn mí ẹ̀mú kan gbójú báyìí, mo kàn lè kú sọ fún mi pé time off, pé mo dé ẹ ó dà pé àsìkò yẹ kí n mute. Ó wá ní mo ti wọ́n more than 3 hours.
Ok, wá pa.
Káni kò yẹ bẹ́ẹ̀, òun ló kú fúnra rẹ̀, káni kò ṣe bẹ́ẹ̀ ni kò yàn ní kú. Sọ mo ti wá rí sí pé máa bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni mo mute.
Ó lẹ́rọ ṣe mute tẹ́ bá lọ hanrun kọ́.
Ẹ ní ìsìn mo ti mọ̀ kan tó máa ṣí mi ní mú, màá mú lọ sí pálọ̀, wọ́n máa lọ gbọ́nà, màá dẹ́ ọ̀rá máa lọ ọrùn mi nínú yàrá mi.
Yàrá.
Ẹ màá mú lọ sí pálọ̀, so kò sí ohun tó
Ó ti ẹ̀fẹ́ tán, ó máa tún save battery yẹn ni. Ẹ̀kí battery gan máa ṣe lọ.
Máa kọ́ ọ̀gbẹ́ adé máa wà ń bẹ̀, máa dẹ́ sùn.
Ẹ máa charge ẹ̀ mọ́jú.
Ah, ó ṣe bẹ́ẹ̀ ní last month yẹn, títí di 7 o'clock mo bá wọn bẹ̀ láàárọ̀ nígbà tí mo jí. Mo jí 6:45, wọ́n ṣì wà live.
Ní platform.
Èmi dẹ̀ fẹ́ lọ tọ̀, mo fẹ́ ẹ mọ̀ kí mo fẹ́ lọ bí iṣẹ́ táàtì máa ń jí nìyẹn. Mo sì rí Crocodile tó ń play music, mo ní ẹ́ mo sì wọn tí ó gbọ́ sì pọ̀ bí 140. Mo ní ẹ́ ní tẹ́ o tẹ́ sọ pé báyìí báyìí, èmi ní gbogbo ni mo pa fúnra mi.
Ní àgbàdo ń ṣe ọkọ̀ fún àwọn platform.
Ẹ máa plug ẹ̀ ní, ẹ máa plug ẹ̀ mọ́ ná.
Ẹ máa plug ẹ̀ mọ́ náà.
Battery kọ́.
Plug ẹ̀ mọ́ náà.
Ah.
Plug ẹ̀ mọ́ náà. So àní tí mo lajú báyìí, mo fẹ́ lọ ẹ̀mọ́ àtàwọn kúkú ní 6:45. Mo ṣàdúró ìgbà tó wá ní 7 o'clock tí mo dìde pé kí n lọ wẹ̀. Mo kọ tẹ gbójú, mo ní pé àwọn kan sọ̀rọ̀, ká ló sọ̀rọ̀. Crocodile ló ń play kiri.
Wọ́n ṣe rojọ́ lọ.
Tí ẹ kọjá ìyẹn tiẹ̀ ló máa ń fún wa ní music.
Ká ní pé mo á fi wọ́n lè jọ ẹ̀ máa dé bá wọn ní tí wọ́n á fi dé padà níṣẹ́. Mo lè mi kọ́. Mo láṣẹ ká ọlọ́run tó ta wí ẹ̀ ẹ ṣì wá bí. Mo sùn mojú mo lálẹ́ ṣì wá bí.
Àwọn mi ṣe 3 days. Ẹ tí ì rí 3 days yìí, wọn ò ní pa láìsí báyìí.
Wọ́n ní ká wọ́n ní ká ló ṣe 1 week ní fún.
Sẹ́mi kan ń sùn. Sẹ́mi platform náà ń sùn.
Òun náà ní ẹ̀ ní kò ní ráyè tọ́jú ara ẹ̀. Ó ti ṣe náà ní ẹ̀ ní tọ́jú ara ẹ̀, ó dẹ̀ wà important kí ẹ̀ tọ́jú ara ẹ̀. Èní ìsìn mo tọ́ gbogbo ojú mi.
Èmi òun fún ààrẹ máa lọ sùn, ó máa fi wọ́n sílẹ̀. Wọ́n á wá máa gbọ́ àwọn tí ẹ̀ wọ́n á máa lọ sórí platform ní platform, wọ́n á máa gbọ́ nǹkan tó máa sọ. Wọ́n á máa wà ń bẹ̀, wọ́n á máa gbọ́ wọn kò sáwọn kò sí anytime tí bá ní tí bá tẹ̀lé dẹ́ǹtẹ̀ lọ́gá ní sọ́dọ̀ wọn tiẹ̀ tí wọ́n gbọ́ nǹkan tó ń sọ. Tí wọ́n máa fi débẹ̀ bá wọn wà ń bẹ̀. Sáwọn pípù yóò kì í sùn.
Ọlọ́run.
Ọ̀sùn.
Ok, ó yẹ jẹ́ ká lọ sí.
Ok. Àwọn mo sì sọ lọ́la.
Bẹ́ẹ̀ ni wọ́n ti kú gan-an. Má lọ ọrùn. Wọ́n la túbọ̀ padà àti wá ojú àwọn àgbègbè ni. Àwọn tó wà bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣàkóso àwọn tó wà ní.
Mo mọ àlàárọ̀ àti pẹ̀kọ̀.
Ẹnu pé
À ń da àwọn tí ń ba wákàtí ni.
Ó ti yé yín.
Ó ti yẹ, ó ti yẹ. Yẹ dàbọ̀. Bye.
Mama apedza ndiki 2 liters yefanta isapalaudio. See you, see you, see you. Thank you so much, guys. I'll see you tomorrow. I'll see you in the morning. It's morning already. I'll see you. Let me just say, I'll see you at 8, guys. I'll see you at 8. I love you. I love you. I thought I will take 225. Oh, that's so sweet of you, my darling. Thank you so much. You come back tomorrow. Not tomorrow. In the morning, I'll be here from 8. I just hope and pray that I will wake up early. Lula chawira kumachina avatakwakana.
Helios UV New 400.
Achawira kumachina.
Maxwell 400.
Kana kuwira kulive yevanhu vasingawirira nawo. Agotukwa, agodini, agodini. Good night, my dear. Ndosaka ndinomeka sure kuti ndatanga ndatodonha ndisati ndodonha kune imwe phone ndisati ndadonha ndapedza live. Guys, donhai or else munonowira kumalive kwevanhu. Good night, guys. You guys, you can drop yourself or else you're going to be in someone's life because I'm about to end the live, guys. I love you, I love you, I love you. I love you. Thank you so much for the love, the support, guys. I'm so grateful. Love my boy. Where have you been? I don't want. Oh, you don't want. Ukanowira ukunowira kumusoro webutternut. Hausi kuziva. Ukunowira kubutternut, hausi kuziva. Aiwa. Uko hawandokavharigwa kuzhe ndatanga. Inonzi iko isha. Stay here till Monday. Are you serious right now? Okay guys, I love you, I love you. Good night. Vedwe, Lulu vedwe. Naona Lulu anowira kwa kukurenge kusingabviri. Mobi ausida kudonha rega ndikudonhedzei. Let me just drop you guys before I end the live. I love you. Blessing, how are you? Blessing wanonoka we. Chicken egg. Uende kuzvambura 1 2 3 2.
I close the live ndi padenga. Oyo unopenga here? Chiri kutorequest. Uzoti pana munhu asina kukwana mulife. At least I pushed. Yeah, 24. Oh, thank you so much, my love. I appreciate you guys. I love you. Mwah, mwah, mwah. Good night.
People that if you come for Baba, I will come for you. Not knowing that when they went to JKM platform, they forgot that they messaged that platform that Baba is not for justice. That MFM. We have the picture, we have the text message. That Baba is not for justice. How did you know? But these are the people. This person, you people actually forward lórí. I don't say you people should not remove him o. I do not say that you people should do anything o. But I'm just saying that if you want justice, if you truly that you people want justice, there's some people that you need to sanitize out of this justice. If you don't have anything to contribute, why don't you leave it? Let the right people fight for it. We have information. We know what to press. But while the moment we are pressing it, you people are going there to sabotage all those things. Then we kukuma leave it for you people to even do it. At the end of the day, do you people actually fighting for the right cause? The thing that by Mohbad, we don't even know. Do we actually know that, okay, how did Mohbad that said, okay, the nurse came on Tuesday, right? He said he come on Tuesday, but we know Mohbad died on Monday. It's because orí gbogbo yín ti burú. Ìgbà tẹ́ when you people are giving stupid narrative, then the police and the enemy, they actually want you people to agree to one information so that they can bring the information out. Ṣé kò wá tán yín báyìí? Ẹ̀yin olórí burúkú. You people are so evil. At the end of the day, what happened? They bring the same story that you people have been advocating for. Lórí irọ́. At the end of the day, what happened? Now, Mohbad died on Monday. They brought another nonsense to you guys. How do you want to justify that area? Did she mean that it's Adura ló lie down so the bed? So what are the games they play there? You people are not even coming out to do all those things. You people are not even finding out. Wait, ẹ tẹ̀ dúró náà. Let us go back to the table again. Mohbad died on Monday. Who did you báwo ló ṣe jẹ́? Ta ló send ọwọ́ yẹn sí ẹ? Ẹ farabalẹ̀. You people are too cool because there's somebody among of you people tó jẹ́ pé anti justice ni is just playing games, playing on your own intelligence, playing on your own, using your conscience. Or you will send money to you. The moment you collect the money, go and drag Lenchi. Ẹ̀yin náà máa gbọ̀n tẹ́lẹ̀. The moment you want to turn back, I will cast you. You don't have any say anymore. Then you have to obey to his terms. This is what they did to you guys. Ayaminka, please, if you know, tag Ayaminka to come here. Ayaminka will tell you what Ayaminka have not told you guys online. Ayaminka will tell you here. Ayaminka, if you are in this life, you can just pop out. It's Lenchi. Come. I've forgiven you. You are my sister from another mother. I've forgiven you purely. But it is time for them to know how they capture you to destroy your action, the way they destroy your action into all this nonsense they did to you. Because they know that you use your mind to do everything. Let me tell you the game they play. This is Pizu. When we announce we want to do rally in Abuja, they thought what we are doing is going to be massive, but we are only doing it in Brekete, just for Brekete to help us. That's what we did. But the people that we gave information are the people that actually went to and injected Ayaminka. Oh yeah, you need to do it. You need to do it. You need to do Abuja. If you people are nice, why don't you people travel down to Nigeria to support this woman? It's Tenny Omologo that actually flew from wherever she came from. But she appeared. That's truly justice. But all of you, None of you fly down to support this girl. At the end of the day, you pay this girl with evil. You pay her with evil. And I understand, and I knew that this thing will happen because she knew I warned her. I warned her. She know. But a ní sọ̀rọ̀ tán. A ní sọ̀rọ̀ tán. So let us trade me Ireoluwa want to talk, but she, is it she or he has gone? Okay. If you want to talk, you can come up. You laughing. Trading Ireoluwa Aloba. Wow, that name is powerful. Can you come? It's like you want to contribute. Is it possible? Oh no, okay, it's okay. That's fine. That's fine. Because it could be another username, but you need to talk. Because some people will not believe this your username. Let us hear your voice. Come up. Let us hear you. Because some people always do that dagbo. We know people that do that dagbo. They will just come with fake accounts, try to come online. They will come up there. They will not talk. Until they will now come down. They say, "Ah, you can see that is not me. Oh, you see, oh, that person is on." We know all, we know everything. I'm scope for we to tell you to the extent that all the level come, all the old username, gbogbo username lẹ́ntì, I am the one who made. Ah, okay, Washington DC, okay, wow, trade, wow, long time. Oh my God, and the protest, Washington DC. Oh my God, thank you so much. That is your husband. Oh my God, say me word to him. Bless him. He's a good man. He's a good man. He actually, I respect that kind of man. He brought you to the protest and we actually did well. We did everything we could do. At the end of the day, they stole you, they stole your mind, they actually pollute your mind. We understand at that time. They polluted your mind, they messed everything up. And I'm so sorry what they've done to you. I actually know you are for true justice, and may the Lord bless you. You really try. I really appreciate you coming on that day. Happy Easter to you. Thank you so much. I really appreciate. Ah, Washington, D.C. I really enjoyed that protest. Thank you so much. Ah, wow, trade. Wow, trade was, ah, no, she's very, no, very, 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 ah, she advocates for Mohbad. She really, really advocates for Mohbad. Ayamika, are you here? Let us talk. Today is today. Ayamika, ah, okay, they gave you honorable Ayamika. Okay, you are the one. Okay, you are the among the people that got the award those days. So at the end of the day, is that Ayamika? No, that's not Ayamika. Oh, that's another picture. So I would say people should be very careful. Award from you are honorable. You are one of the honorable. Remember those days. So let us say congratulations to the honorables people like Ayamika. Yes, so because they are the award, they got the award from the Justice for Mohbad. Yeah, anywhere we see honorable, yeah, you people got award. You people awarded for doing the justice in the underground level. But let us be frank. Let us be honest. Let us be honest here. You see, to get justice is not easy. To fight for justice is not easy. So let us appreciate the people that is fighting for justice. It's not easy.
Hello, Patrick. Sorry to correct you quickly. She didn't get generator award though. I beg.
Really?
She didn't get generator award though.
Okay. I don't who is generator because
So take that back. No. You, Ayami Kade, Honorable Ayami Kade is a no, it's an original correct award, not TikTok award.
Oh, okay, the award. Okay. Ah, so sorry. I take it back.
I take it back. Sorry, so sorry. Ayamika, I fought you, I cursed you in my mind, but after I've reversed everything. It's not your fault. Not your fault. Not your fault. You really tried. It's not your fault. Let me be honest, it's never your fault. So I would say, sometimes we just need to be careful the kind of people you deal with. Wọ́n ní ajá tó bá bá kíní kan yóò jẹ̀gbẹ́. Ayamika, this is your house. You're free. When we started all this thing, you are with me. We did everything. We brainstormed, we planned, we do everything we could do for justice. But when I saw them paying you with all this evil, I'm like, oh wow, how come from this level to this level? All these things, we understand. I saw the text message, Bossman posted it. When I saw the message, I was, wow. Now I believe that people are evil. So Ayamika, welcome to your house. Let me just say, sorry for everything, for what they did to you in Abuja. It's very babala dramatic nonsense. But when you actually left yourself for different information, but they penetrate to you, as in they penetrate into you easily, very easy. But now I know you're tougher. I know you are strong. I know you are ready for any nonsense. And tó bá gbé wá, wàá gbé fún. Tó bá gbé wá lókè.
Yes, she is. Yeah, even her name got clear today the more, like, because Binti was able to speak on a bigger platform. He's been telling us since last year that Baba was under hostage all the way.
We've been saying the same thing.
Grexy and Co used to treat him.
We said it at the
Yeah, and he was saying as well that, but Baba was now thinking, ah, if I leave Grexy and Muyiwa, people will now say I don't have I don't know that word, like maybe Komore or something. So that was the reason why he's been stuck with them since. But now that he was able to say it, and with Bossman, they said a lot of things. So people, when they comment, they were like, oh, so Ayaminka was saying the right thing. Ayaminka was right. Ayaminka was right. So that's good though. That's good news.
Well,
Good evening, everyone. Olórí, Didi Drew, kí ló ṣẹlẹ̀? Mr. Lenchi, me I dey vex for you o.
You are,
I swear, you go call my page. I go dey beg you make come up, you no go gree, you go just vex go.
Wait,
I go dey say, abi get wetin I do you?
I go vex you, but no make we not talk am now. I go vex.
No vex. Me and you no dey fight. I no know wetin stop wey make you quickly avoid me. I don't know what you saw, what they told you, but everything they tell you, no truth inside. We are together. Abi, Mama Drew, how many months now I've been shouting, where is Lenchi? Mama Drew, Everywhere I go.
Of course, of course. But because Lenchi left a while ago, so he in his mind is like, I'm going to come and fight everybody. Even Crunch Queen is on the list of people he's going to drag. He's got a list, long list of people to drag. So there.
I better not drag me, oh. Me not do anything.
There, so
I tell you, I can stay here till tomorrow morning till 24 hours. I mind because I have long lists, long list.
Mama Drew, wetin wey dem talk today? I was going in and come. Someone actually DM'd me on my green app that I should please come to Olori Ebi. So I quickly went there. I saw Andy asking Binti questions. And I realized e no get anything to do with me now, Baba Mohbad. And me, I don comot mouth for Baba Mohbad matter for the last, e don dey go one month now. I just dey my day, you know?
People were just corroborating, that story about, oh, Grexy slapping Baba. So they said,
Yes, now it sure happen now.
They all knew. So,
You know, say, Mama, you see Lenchi go tell you the kind person wey I be. I don that person's son. Like our blood too jam. You get? So if I be person wey go lie, you understand? Lenchi suppose fit tell say this girl dey lie. Me, I no go lie for that's why me kì í lọ́rẹ̀ẹ́. Àbí Uncle Lenchi?
Yes, now.
I no get friend. Na me, na only I be one man mopo. And I've been living my life since my school days till today. I no dey gather friends.
Before you finish your school, shebi the day you finish, I said make you go Brekete, make you go find out.
Yes.
Na me send am go Brekete. Say okay, now charter motor make you go there.
We plan it.
I'm telling you.
He went there at the beginning.
I'm telling you.
But all this tó wá tó wá ba gbogbo nǹkan jẹ́, ah, Ọlọ́run máa dá yín lẹ́jọ́ o.
So, na so. Ọlọ́run á dá wọn lẹ́jọ́, sir. Ah, you know say if you realize now, sir, they coming for you ba was because they know you were nailing, you were put hitting the lane on the truth. All of us wey don try do something good, we were crucified at some point. You get, sir? So I don see am like their culture. Baba Mohbad, from all sense, he was part of the whole ball game Wunmi is playing. Wunmi, Baba Mohbad, every of them, they are part of the game. Being a carpenter, he must be a very good mathematician. I must tell you guys the truth. He must be a good mathematician. Forget say they say na illiterate. Illiterate no reach calculation place o. Before you go put nail, put everything in together, imagine am for him brain. 2 minutes, they don give you the answer. But we were too emotional. We carry am. In fact, the first person wey eye clear na Lenchi. After Lenchi eye clear, na my own eye clear. You understand? But the truth was not left without being said. All this their binti, trust me, all of them na snitch them be. They all knew all these things. They were part of all this rubbish from the onset. They know what Baba was doing. Baba don carry them along. But we wey we just dey say we be neutral people. We just dey fight for the true justice. We no just carry any bad bad issues on our mind. So that's why God dey fight for us. Mr. Lenchi, I am angry that you left this justice for a very long period of time. As in, e come be like say dem win you.
No.
Your people wey dey for darkness Come dey try dey wan show say they don win light.
Wait, wait. No. Make I tell you wetin happen. When those nonsense start, I come dey try to come up, tell people say wetin happen. But the people wey I even trust come dey give my information to those people wey dey attack me. I come say, okay, make I leave una, una go know truth. But when the first came meet this Iya Ajoke, pa, she run.
Abeg, na who be that woman face, abeg? Na that mama Ajoke wey short, wey dey always dey find me, dey insult me.
Wey dey lie lie woman, very lie lie woman.
Na she be that.
Wey her
Na she be that old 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 bump.
Yes, wey her mouth be like mangolo.
Jesus. Didi, you know what this woman did me recently at Babarano? You were there with me now.
Ah, yes, now I get at least All the
Didi. Ọlọ́run ẹ̀ oyè Ọlọ́run. Na she be that.
At least dey my hand. When you don reach her turn, everything wey she talk about, all the old lie wey she lie justice for Mohbad, I go bring am out. I get
So that is the woman that is, ah, Olúwa o.
I see that woman.
TikTok not lie o.
No, he with Lagata, they are work in a five and six. Lagata come dey play with this woman head. But when you see the energy wey dey come out from this woman, you go know say this woman be like say they don inject am lies. And she go dey vibrate as if say everything she's talking about is true, which is a lie. At the end of the day, when she find out the truth, she ran away. Iya Ajoke, if you are here, you need to come out.
Ìyá òfò. Ìyá játijàti. Olóko expiry date.
She don't have anything to contribute. All what she does is to just to go every platform as if pé wọ́n díẹ̀ àkàrà fún yín kẹ́ máa pín.
It's unfortunate.
Can you imagine? Wọ́n wá pín àkàrà fún yín, ẹ wá ń pín, ẹ wá ń pín irọ́.
No, she was misled because I think there was a platform they were going to drag her, and I was like, me, I was just pleading for her. They shouldn't drag her.
Too. One
Mama, mama, why you dey plead for that useless old fool? You know, maybe you were there. Now you even dey start say Yinka did not do anything. She was the one attacking Yinka. Why you dey beg for her?
I know, she's attacked a lot of people. She's attacked me, attacked so many people. But I mean, it's just all based on lies anyway that the other idiot was feeding her. So I don't really blame her, because he has a sweet mouth. That's why.
You know how many people?
And
Wait, do you know how many people that this guy have actually controlled with his remote control, with his sweet mouth?
That's true.
Chairman, I've talked about you. Èmi ò ní sọ̀rọ̀ yìí lẹ́yìn o. Mo
Chairman, come collect, come collect your own.
I've talked about, I said, let me tell you what I said o. Kó má lọ máa gbé Rubbish fún yín. Good evening, Chairman. I said there was a day that we are on platform. I told Chairman, ẹ má pín owó GoFundMe yìí. Chairman said, "Alenti, sir, can you prove it? Why? I want to dish out £750, sorry, 750 naira, 700 million, abi? I don't know, 750,000 pounds, naira." And I said, "Ah, what for?" He's supposed, okay, 750 for, yeah, for Arifa. And I said, "What for? If you can explain to me, then I will know." He said, one, Chairman, let me stop. One is for Westo, one is for Arifa. Ẹni tí ò bá ti jẹun ní owó Mohbad, tó bá wá sọ̀rọ̀ sí mi, Mohbad máa gbé ní kọlu yìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́nu Mohbad, tẹ́ bá wá sọ̀rọ̀ sí mi, mo máa tátọ́ fún yín.
Mohbad kú ní bàkà ni.
Ẹ ṣé ta ni ẹ? Ta ni ẹ? Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Guresi don give Guresi. Mohbad don give Guresi uppercut. E don remain side blow.
Irọ́ ni o. Ah, 1 million for Westo, 700,000 for Arifa. Ah, Baba, in fact, Chairman, you try o. Ah ah, that kind of money, but it's fine. It's all chicken change. Ó ti lọ náà nìyẹn. Ẹja gbàgbé ẹ̀. Ìyẹn ti bá lọ, ó ti bá gbogbo ẹ̀ lọ nìyẹn. But everybody needs to account for it. At least you are able to account for this, that 1 million for Westo, 700 and seven 700K for Arifa. Gbogbo wọn ló jẹ́ ń bẹ̀ náà. Ẹ má jà blame everybody. Gbogbo wọn ló jẹ́ ń bẹ̀. So àti mọ ibi tó wo GoFundMe bá lọ ń sìn. Kálukú ti gba títí ẹ̀. So Shitu 10 million. Ẹ máa calculate owó yẹn, that is 11,700,000. So gbogbo ẹ̀yin tẹ́ dáwó, ẹ má bínú, ó mà ṣe o. Ká ní wọ́n fi owó yìí, ká ní wọ́n fi owó yìí, wọ́n fi lọ kọ́ ibi tó kọ́kọ́ sí Mohbad sí, kó sọ di museum, kó kọ̀ kọ́ ibẹ̀ yẹn. Do you know Àforíṣe, that woman that died in America? Do you know what they did to that woman? Wọ́n kọ́ ilé kékeré fún, gbogbo frame ẹ̀, gbogbo chain ẹ̀, gbogbo bàtà ẹ̀, wọ́n kó sínú ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ laminate gbogbo ẹ̀. Òkú yẹn dẹ̀ wà ń bẹ̀, wọ́n dẹ̀ sin síbẹ̀. Gbogbo àwọn ọmọ ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀, they always come there to see that thing. 3 million for immortalization headquarter. Chairman, you no go kill me. So that is going to almost 18 million by. Hey, hey.
Yeah, and there is something I want to tell you about Mr. Lenchi. See this our justice, ba. See this my chairman wey you dey see, ba. And my better friend wey be say anybody wey try to snitch on am, God go punish am. And me, I go keep exposing them. Chairman, you no go vex, so I go talk this one here. I mean, make dem carry am go tell, make dem go tell her say everything wey she talk about you, you don cast. You know say somebody, this Mr. Ghost, wey be say this woman wey dem dey call Crunchy Queen, Crunchy Queen go dey call Mr. Ghost for back. Dey tell Mr. Ghost say chairman na fraud. Why you dey trust chairman, dey entrust him PMO foundation money for the man hand? This is a woman that is best friend with chairman. Chairman, I can't talk. I don already spill the beans. I need to talk this thing out.
Ó ti lọ, ó ti lọ, Ó ti lọ, ó ti lọ.
Wey dey this our movement. It's too much. So chairman na my person e be. No matter who una be, God dey expose una o, because na the man use the mouth dey expose una. Make una continue the wickedness. God go punish una one by one. Chairman, ahead ahead, delay is dangerous. Justice is a must. Arrest the case there.
I will not blame. You see, that period, I was actually in pain because all the journey I did, it's not that I'm doing it for something else, but I was actually doing it to just to let people understand that there's some people that is genuine for justice, because we all have different motives. What brought me to justice, that green, and I want to go back to Nigeria to do, you know, to make sure that they sanitize by the time we finish our blood business or whatever. But unfortunately, some people don't have the same, you know, the thing you put in your head to think that they are fighting for justice. But at the same times, at the same, okay, PS, okay, at the same time, look at the scope They use to wrap up everything. The first time in Wema Bank, everybody got their share. They pay school fees for some people. Not only Arifa alone, not some people, the underground people, and the people they bought data for. And if you look at all the money, how the money is glaring. They've already shared the money.
But Balaji, Arifa came out and said they didn't refund their money. They didn't give him any money. Oh.
No, the one
He said that they gave him one small one. Is it 700 or so?
Yes.
He said they refund his money, their money back to them.
But do you remember when I came out? It's not that I'm fighting Arifa, but I was just trying to, because everything was, is just in our, how will I put it? It's in our finger like this. We can just call a lawyer that will do the job without paying any damn. But because they want the public money, they don't want to listen to us. All these things, we all have lawyers that work for us, but we don't need their money. But if you have problem, we're supposed to secure ourselves to make sure that we have a lawyer in place. But some people don't want to listen. All what they want to do, they want that money. They want somebody to cover that money. But when I challenge, when the issue, let me tell you what brought me to this thing. When they said they arrested Arifa and they arrested Arifa and Guresi, nobody know the news. We couldn't talk to Guresi for that night. All what I did, if you remember in my platform, I called the DPO straight away. I said, "I want the list of the people in your custody." He said, "It's only Arifa." I said, "Do you know anybody called Guresi?" They said, "No Guresi." I said, the moment I said there's no Guresi, within 2 minutes, Guresi texted me and said, "Lenchi, I'm all right. But people are calling your number. You said you forgot your phone in one shop." But people already believe that they've arrested Goresi. I can see, I see pictures from videos that release Goresi and Arifa. I said, these people don't know. See, when you are fighting justice, people, we need to checkmate ourselves. That's the love I have for these people. I quickly called the DPO. But people don't know what I'm capable of doing. But we are ahead of you guys. We are ahead. A kàn ń wò yín ni. But a mọ̀ pé the moment we speak, you people are quickly to come and destroy the truth. So when I called the DPO, DPO said, yes, Goresi is now arrested. Arifa is in our custody. But Arifa is in open prison. Then I said to myself, wait a minute, what is going on? So when Chama came and we were on the platform, I said, ah, I fẹ́ fún Arifa lówó fún lawyer. And I was like, no. Kò jọ, but it's not my business, but it's still my business because we are actually fighting for the same cause. Then I challenged Chairman, and Chairman said, ah, òun wà confused o. But I love what Chairman did in Orerebi platform. You stood your ground, but they tried to manipulate you. But some people are so idiotic that I'm the one that went to go and call somebody. But they called me to seek my advice. "Lenchi, please stop talking about Arifa on your platform. We will refund the money." I said, okay, if really that you guys want to refund the money, can you refund the money? Because GoFundMe money, this GoFundMe money is for something else. What are you people planning? Are you planning to steal the money? It's for GoFundMe, not knowing that they're about to share the money. Then I cried.
National cake. It became a national cake.
National cake. So they started sharing the money. Westo got 1 million. Arifa, then I said, no, refund the money. So I started pursuing Westo.
Lenchi.
Yeah.
Sorry. If you go to More Peers Foundation, there's a press statement. I think it was maybe yesterday or today. EFCC started investigation.
No, don't say that one again. Oh, you don't know what we're doing now. Má sọ me by. I'm a big gbogbo wọn say ní sùúrù, má sọ anything. That's what we are working on. Oh, don't bust anything. I told you, mo ní pé gbogbo wọn la máa gbéṣẹ́. Àti a máa place everybody on I know it's public, but àfẹ́ kó ní gbogbo level yẹn.
It's public, though.
Just don't say it. Àwa ti ṣiṣẹ́ dé level yẹn, wọ́n máa gbé gbogbo wọn.
It's a press statement, so.
Yeah, a ti ṣiṣẹ́ kọjá level yẹn, orúkọ wọn before they start, gbogbo àwọn tó pín owó yẹn, wọ́n máa, they will have to, don't worry, a fẹ́ sọ̀rọ̀ débẹ̀ yẹn. Ṣé wọ́n nípa lẹ́nu ni? Àwọn á mọ, wọ́n á mọ nǹkan, the reason why I was shouting that time. They will know the reason why. You people supposed to be fighting for justice. You people do not fight for the right cause. You people are particular about money, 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 money. Whereas you people are, you will stay there, lapiopio, lapiopio. At the end of the day, nothing you people can bring out.
Let me even burst your bubble. You know, say dem be the spread one news today. Talk am like say, Baba that Abuja, Baba dey la pio pio. Another woman get belle. No be me talk am o, allegedly o.
Yeah, okay, everybody saying allege anyway until
Allegedly o, mi ò sí.
No, you are not getting it right. Maybe it's Mohbad. Maybe Mohbad's baby.
Ah, Mohbad baby ke ló bá tán.
Bẹ́ẹ̀ ni tí Mohbad fi
Didi, Didi, rescue me now. Who send me talk this kind of one for you?
Ẹ tí Mohbad fún lóyún ni.
It will come out eventually. I think it came out on Paparano's platform, so I'm sure it will come out with more.
Today sef, they talk am today for Ebi. I just dey laugh. I was in and out though, but
Tell us say 2 million for abortion.
Yes, so you know, I dey tell you now, the thing loud well. Oh, go for me, no be abortion. Make I dey go, abeg. I'm not there here where they talk am.
Anyway, we will catch up in the big screen very soon. Very soon we'll catch up because I have a lot of things to discuss in the big screen. Reason why I'm saying this is because everything we have it in record and we will start playing them for, let me say, a whole day, even a week, for people to know the error. Ibi tí gbogbo nǹkan ti wọ́ wá. Then we will start picking one by one to let people know. Àwọn, so you will hear some records o, àwọn record ń bọ̀ o, but ẹ má rẹ́rìn jù o. Some people will be disappointed pé àwọn tó tẹ̀lé pé ó ń ja justice. You people will be disappointed. You will to see the people that you people trust are the people destroying justice for Mohbad. And it's a shame that they told you guys that this thing is inconclusive. That is to say, you people don't understand what it means. And you people went ahead for nearly almost 8 months. And they make you guys aware that inconclusive means that you people need to stand on your foot and do your own thing properly so that you can challenge the government. It's still the same statement. Remember, when the police came, when we stormed into that information, the police said, "Please, can the people seeking for justice for Mohbad to find a toxicology doctor or whatever to come and demonstrate or to come and read the statement, because they are not the clinical people to read out the information." They brought it out. But when I came, I said, "Who is the legal team to bring a doctor, whatever, whatever?" Nobody came out. After the 3 days, they said they set inquest. They want inquest to read it. Not knowing that they've already changed the information that inconclusive. Why did you guys wait until inquest? That the police himself has actually said, can anybody from the team of justice to come and demonstrate the clinical area as an area to come and announce the result, because they have gotten the result. Who is the doctor? Then we came out advocating, still you people mute. You people don't say anything. At the end of the day, look at what happened. Now, kí lẹ wá gain? The same statement, inconclusive, they still brought the same statement inconclusive again. Now, what are you guys fighting for? Ẹ wá rè pé you people can go scot free. Ẹ lè lọ scot free o. Reason why? Ẹ gbọ́dọ̀ sọ bí ẹ ṣe ṣe result yẹn. Ẹ máa sọ lab tẹ́ gbé lọ. Ẹ máa sọ hospital tó bá yín ṣe. Ẹ máa kọ statement yẹn. Otherwise, The public will hold you responsible for everything you people have wasted people's time, waste people's precious time. Àwọn míì lose iṣẹ́ wọn. Some people have turned American time to London time. London time has turned to American time. Everybody is just sleeping, waking, drinking, throwing plates everywhere. They can't even function. You people made people like that. Ọlọ́run dẹ̀ máa dá gbogbo yín lẹ́jọ́ for whatever you guys have done to these people, the innocent people fighting for justice, putting money together for you people to do the right thing, and you people continue squandering their money, and you people start messing up with their mental health. It is deliberately that you people are not seeking for justice. If really that you guys are fighting for justice, Adura shouldn't be mentioned as 15 years old at the beginning from the onset. Baba knew that this boy, they said this boy is 15 years. Baba cannot even come out and say, "Yeah, he don't knew he's not 15 years," until we discover in the inquest that ṣẹ́ni tó ga gòlọ̀sọ yìí ní 15 years. Can you see how? That is why I started suspecting that ṣé on that Tuesday, ṣé ẹni tó treat òun ni Àdúrà? That thing is still gonna leak out. Ẹ lọ kọ sílẹ̀. Pé gbogbo irọ́ tẹ̀ ń pa yìí, ó sì máa jáde, ó sì máa lẹ́yìn. Baba know everything that happened. Baba needs to stand on his foot and let people know that you see everything that is happening, this is what I know. Because Naira Marley ṣì máa jáde fún yín o, owó tó fẹ́ fún yín, that money of Mohbad that ó promise yín pé òun máa sọ́sà account yín, that thing has to be transparent. Otherwise, tẹ bá gbẹ̀yìn lọ gbowó yẹn, wá cast yín again. So make it public, because at the end of the day, Naira Marley is not a, is a wise guy. Ó sì máa cast yín. Because wọn ò fi Sam Larry lẹ, wọn ò fi lọ́rùn lẹ o. I know you guys, àwọn ajá Sam Larry tún máa wá sí platform wa máa, they will be looking for content to come and be dragging me. Tó bá bí ìyá yín dá, tó bá bí ìyá yín dá, àjọ máa kẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. If you can't do your own content, I'm doing whatever I know. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ. Allegedly, I said Àdúrà, kó bá yẹ pé Àdúrà ni wọ́n place as Mohbad láti play game yẹn. Mo ń sòótọ́ fún yín. So if we look into all these things, but ọjọ́ ọ̀rọ̀ ò tí tó, a máa máa mú wálé ẹyọ kọ̀ọ̀kan. For these people, they thought they are smart. They thought they are smart. They are not smart. The industry they are running, do you know what money can do? Money can even kill brother, it can kill sister, it can kill father. Ibi tí ìyá ọmọ tí ń fi ìyá ṣoògùn owó. That is gbogbo owó justice for Mohbad ṣe rí nìyẹn àti nǹkan tó pa Mohbad. Sam Larry is informed properly to destroy Mohbad.
Yeah, I think Naira Marley is not that involved, but because when they put him in a cell with Sam Larry and they do prayers together and everything, they became close. Sam Larry is just like a floating, like a gangster that floats around, works for different people, like anywhere belle face, kind of like a thug. So he was doing this.
You are now telling me, you are now telling me that they are beating Mohbad and this man did not even know. Paulo came to take Mohbad to London. This man did not know. Where do you think the fight started from? It's from Iyabo Ojo, all these things. Because they actually use Mohbad as a joker. It's just like
No, I know, but I'm just saying.
No, No, I'm
I'm just saying. No, I'm just saying Sam Larry wasn't.
I'm telling you now, 100%. Either you believe or not. But I'll be honest with you. Everything that happened to Mohbad started from Naira Marley. Now, at first, Naira Marley, wait, wait.
I know.
At the start, at the beginning, he actually defended Mohbad in one fight at the beginning. But later on, when that 21 music came out, he was very upset because that money supposed to come to Marlian's property. Marlian's.
Yeah, but let me quickly say this. Yeah, before, like when they had the issue with the manager, Tunde, and all that, Naira Marley was kind of involved then. But he received a warning from Gistlover, that was the male one. That one really warned him thoroughly that if I see you near Mohbad again, you know. And Naira Marley, he obeyed, and there was no more beef between them. So because if you notice, Naira Marley was one that alerted Mohbad's parent to the fact that I'm paying your son's salary, but into female accounts, you know. Naira Marley was the one That when Sam Larry started coming round to take Mohbad to do shows, they wouldn't tell Naira Marley. And Sam Larry will now say, "Okay, I'm taking Mohbad to Kenya for show. I'm taking Mohbad to this and that place for show." But he didn't get permission from Naira Marley. So all the other beating, like the petition said, all the other beating came from Sam Larry working for Elegushi. So Naira Marley distanced himself from the case. So even if you notice, there was this fight where the Mohbad was fighting the manager. Naira Marley was the one that jumped in between the two of them to stop the fight, because he had already been warned and he knew what that Gistlover could do. So he really, really backed off. But because they put them in the same cell, like similar, maybe the cell is side by side when they arrested them recently, they put them in the same cell. So they do their prayers together and everything. Then they became close and then they started associating with each other. So now people think, oh, when they see, oh, Sam Larry was there, Naira Marley too.
Wait, Do you actually think they slept in that cell?
Naira Marley.
Like, what do they call this?
I understand the arrangement. Yeah, like Bobrisky's own.
The arrangement is Totally, it's not a cell. It's an apartment. Naira Marley is in an apartment. Sam Larry is in an apartment. And what they use audio money to bail themselves, 50 50 million, which is a audio money. This is it's audio money.
No, Sometimes it's like, yeah, when they say 50 million, you don't have to pay the 50 million. That's the thing, though.
The 50 million, we know it. But the problem is when they said if police should do whatever, whatever, we will sue the police for 50 million. And police said they actually bailed themselves for 50 million. So that is audio money. They exchange audio money there. When the Naira Marley now came out, he said Iyabo Ojo should shut up. She should stop mentioning his name. Otherwise, he want to spoil his career. He will sue Iyabo Ojo for 100 million or 50 million, whatever. And Iyabo Ojo shoot amount from there. You should see the game. So everything came from the police. Now when he came out, he sued Iyabo Ojo. When he sued Iyabo Ojo, do you hear any noise again? No. But when they are mentioning Sam Larry, did Sam Larry do anything? No.
No.
But Sam Larry know he's guilty of what he did.
Of course, Sam Larry is guilty. Sam Larry is guilty. He's one of those in the house.
Why can't Why can't Baba go and use the same lawyer they want to pay 10 million for to go and carry this man and said, "I saw one video and I'm suing you for 100 million"? Because in Nigerian constitution, if you beat somebody in a year, within that 2 days, if that boy should die or whatever, you are responsible for the boy's death. It is in Nigerian constitution. Go and read about it.
Yeah, so Sam Larry will be reinvited then, and I think that's what people need to start doing because
That is what they need to do. They don't understand.
Everybody's concentrating on this inquest that is really nothing because the AG was the one that is the like the attorney general, is the one that devolved the case to the DPP to take over the case. So and DPP is already going to court with two people, but everyone is still at some inquest.
You know why? Because it was unstanding. The reason why they couldn't get to the root of this matter because the constitution has actually clipped into Sam Larry. But Sam Larry was like sending his dog all around platform to disorganize everybody. And that is what is happening. But people are not on, they don't understand that this is their trick. Let me be honest with you. Since Esabod came into this Justice for Mohbad, she came in and out. Once in a while, she talked about it. But let me tell you the game behind it. All these people, they know each other. So we have some parasites among us that they use, and they actually have their hosts. How much is 100,000 they are paying you people? How much is 50,000 they are paying people? Chicken change money. And you people are quick to come and disorganize people on platform. Sam Larry is supposed to be held responsible for Mohbad's death. Let me tell you something. If that boy, let me tell you, if they did not confuse Mohbad that night, Mohbad could have get security. But because the insider, they've already planned with all these people that ẹ má yẹ kó gba security, ẹ má yẹ kó gba security, we will finish the job. This is exactly what happened. If that Green should have security that night, do you think that Green will die? They let that guy in the accident for nearly almost 6 hours before they came and rescued him. Exactly what happened to Mohbad. They said they have argument in the show.
Okay, how did that small this thing, that wound, báwo ló ṣe kan Mohbad lára? How did that happen? Let us be honest. Bíbo ní báwo ni egbò kékeré yẹn ṣe dánwó ẹ̀ tí ó máa ṣe pé wọ́n ti fẹ́ pa bọ̀bọ̀ yìí tipẹ́ tó bá, if he has security, nothing will happen to that boy. But they make him not to get security that night. All the Mohbad show, Mohbad always get mopo, but on this one, they convince this guy that, ah, we are all men now, akpo now, and I convoy, we can secure you, no problem. But Mohbad forgot that he's a star, he has a rival. Polo has taken you to London. People are upset that, ah, Mohbad is having you London láti lọ kọrin. Remember, they actually planned Mohbad again to go to Canada. Maybe they actually plan all these things. Canada, if they don't get him in Nigeria, they will get him in Canada. But unfortunately, they didn't take anybody, no security, nobody, nobody, no security. At the end of the day, they now mess up that guy mental health in that present. Wọ́n wá kọ́ sí ìjà, wọ́n kọ́ sí oríṣiríṣi ẹ̀wá yẹn.
And then they blocked him in the show, and usually after every show, he wants to leave and go.
They didn't let him leave. They block all the road. He left at that 11 o'clock.
And then we That car. So, and if Wunmi was in that car, why didn't she tell people, "Don't park in front of my husband's car? He likes to go quickly." You know, That, you know.
Quickly. They block all the old Prado. The Mohbad Prado parked at the back. Why did they park? Why was
Yeah, so he got very angry because he just wanted
angry. Who parked all this car here?
He did feel safe as well. Yeah, because I went to Instagram that time as well, and I was saying it that, oh, if mobile security was there, this would not have happened. And I understand. That's why I used to say that before when you used to like you and the Prime Boy and stuff. But when you explained to me, it made sense to me straight away because Prime Boy was one of the ones saying, "Oh, don't worry, we're going to Ikorodu, which is back home. You don't need security and all that." And then you're the same person now saying when Mohbad wanted to fight you, you now went to Cubana Chief and you were with Cubana Chief for 4 hours. So imagine a celebrity not being with his security for 4 hours. When it was in that time, they went home and then what happened happened. But it's happened already. I mean, hopefully.
No, we should try and give people insight to what really how they plan Mohbad's death. Mohbad was supposed to die.
Very painful. It's very painful.
Very painful. But for those people
We just need to work on getting justice for him and a befitting burial. Because it's not right that this is dragging for too long because of thieves and double agents and people that are just thwarting justice. You don't want to get justice.
There are too many. Because when we saw all this thing at the beginning in 20 December 2023, started advocating that, ah, wait a minute, oh. If we people are actually serious about all these things, they took inquest in November and nobody announced it. Nobody announced it. Let me tell you something. If at all Wunmi herself don't want to say anything, it shouldn't be hard for her to say these are the things that happened to Mohbad. I bet you they will find when they will find Wunmi too, they will find Baba, they will find everybody. Because the people involved in this matter is not just ordinary people. Mohbad himself has done a lot of things because it's like moving. If they tell you, okay, take this thing, take it to the living room. You now take that thing from living room, you take it to the garden. They now say, ah, ta ló fún ẹ ní guts yẹn is what happened to Polo and Mohbad. So nobody that this thing will not touch. Ah, èló ni wọ́n fún ẹ ní ṣé tó lọ yẹn. For instance, mo ti make owó mi. Coming back, I will bombard everything. Ah, look at the music now. People wọ́n ta sí, it's like wọ́n ta sí ara wọn. Ó wá dàbí Wàsíù àti ọmọ Atawẹ́wẹ́. They now cursing each other, creating, vibing. And people will think, okay, Mohbad ti kọrin, kí ló kọ? Ó ń bá Naira Marley, ló ń bá Naira Marley yìí. And do you think these people will take it easy? Mohbad, Naira Marley have his own fans too. Mohbad ò tí ní fans, but the music is trending. Even I don't even know what gbàtọ́ kọrin mo ní, ah, Naira Marley tuntun kò release orin. No, it's Mohbad. And I see everybody that Mohbad has collaborated with. Did you see any one of them? Actually, do you see any single person tó jáde? If Wunmi still have connection with Gislov, I think Gislov, Iyabo Ojo, you should know their connection is tight. So for her to get Mohbad into the business, to Polo, to London, Naira Marley will get upset.
Sam Larry will get upset. Everybody will get upset. Marlians will get upset. The Marlians will get mad. So do you think they will forgive Mohbad? No. No, they will not forgive him. So these are the things we are talking about. Oh, this person is okay. These are the things we are talking about, that there's a foundation that led to Mohbad's death. They actually plan all these things that if we don't take this boy out of the way, we can't even do our own music. Look at the music they are bringing out. I want to look at their selling. Like I said the same thing they did to Dagrin, they did it to Mohbad. This is plan work. This is plan work.
Yeah, it is. It is. The monarchy is involved. The industry god is involved. His manager is involved, and then yeah. The wife.
Why did they deny? Why did they deny that the PA is not there? How did the £2,000? Why did I like to call pounds now? Why did the 2,000, 2 million naira involved in the first place? For what? Mohbad has money.
No, there was instruction that, oh, that same night, bury, bury that same night.
You have to bury him immediately. For what? So these are the Gen Z, these are the beginning. This is where we find fault. That hold on, hold on. That is when these people went to go and be looking for casket for Mohbad. We saw everything. We said, no, this is not right. So we find all these things that these people are terrorists. You combine fake information to be destroying some people. All these things were planned work. So you mean we have about million people in the house and somebody, a star, die in front of you? And Blessing is aware. Blessing is your family. Please let me tell you something, ladies and gentlemen. You people fighting for justice for Mohbad. If Blessing is not coming out to advocate, if their mother is not coming to advocate, their brother is not advocate, let me tell you something. Wọ́n máa máa dàrú lọ ni. Because at the end of the day, they will say, ṣé wọ́n rán iṣẹ́ ni nígbà tí ti gbówó lọ.
No. No, you know what? I mean, they would have buried him, and the family is kind of cranky. They just want to bury him and move on with their lives. But the more the crowd come out and say, we want
They moved on. They moved on. Let me tell you, Baba has moved on. If people don't know.
The family has no, the family is trying to move on, but they have to leave the room. I mean, it's the crowd, the TikTok crowd that is still keeping this case open because the government knows that there is power in number. They know that if the people on TikTok stand up collectively, they will get that justice. So
Wait, when you are in Lagos, when you interview a lot of people, what did they say? Ah, they
That's what I'm telling you.
They
People in real life, yeah, in real life, people have moved on since. Even up till now, some people still say, "Oh, why did Baba bury him early?" People have moved on in real life. But on TikTok, there's still a strong movement. There is still a very, very, very strong movement.
They want to kill it.
Remember at the start, wait, remember at the start when maybe like a handful of you, wait, that time where you were saying Baba Majebure or something like that.
They want to kill it. They want to kill it.
And I was like, "Oh, what does that mean? What did you say?" They say you cursed Baba. And you said, "No, you didn't insult Baba. You just said Baba Majebure because Brekete is saying I can pay for 100 autopsy. So Baba, why do you need gold from me?" So that's what you met then. But now look at the change in trajectory now. Now about 80% of justice for Mohbad, they've turned their back on Baba. They drag him every day. They drag him every day now. He has maybe like 20% people supporting him now.
Wow.
People are frustrated. People are angry. They're like, "Oh, this family want justice. This family don't want justice." And even the other day, Folashade was saying it as well. Like, "Okay, yes, I saw blood. My sister saw blood. Baba Mohbad saw blood. But the way the family is going now, imagine if I go to court and I'm saying, 'Yes, Your Honor, I saw blood.' And my sister that they have paid or something, they've spoken to my sister. Now my sister will stand up and say, 'I didn't see blood.' Is that not a word against mine?" And she also said it as well that, okay, they have the iCloud of how Mohbad was killed. Some of us knew this thing from the start that there was the DVR removed by Damola. There was iCloud in Mohbad's house.
Mohbad was a highly security conscious person. So he's the last person that will not have CCTV at home. He had CCTV at home that he could see on his phone as well. So we knew from the start that there was even one copy with spending them. But then, when the government has said, okay, Lagos State government has said, okay, Mohbad is not the first to die, just bury the case, Baba, go and bury your son. There's plenty on the table to share. That's what they told Baba from day one.
Is our wife.
So yeah, so that's why they have to be coming up with all those stories. Wunmi is our wife. Oh yeah, do DNA now. Even at that time, Muyiwa was saying, okay, we've done, all these things that they said they should do. Okay, now look at the DNA, for instance. If these people were serious, they will get a watertight case, take it to, make sure to push the case to a criminal court so that the DNA that comes from there will be compulsory. But instead, they are chasing after family DNA. Now, look at the service, the method of service.
For property now, remember at the beginning.
Yes, the DNA they're doing, yes, is for property. But at the same time, they have
they're making it it's a big deal.
No, wait, yes, wait.
They're lying to you people.
Wait, wait. This DNA now, they have the chance. Once you have a lawyer anywhere in the world and you have a case, you're supposed to serve the lawyer. But instead, they said they wanted to give Wunmi in her hand just to create more time to make it look like we're doing something. The government already told them there's no case. Go and share the money. Nothing will bring Mohbad back. We are sorry, nothing will bring your son back. Go and share the money. So now the family have to keep cooking stories. They now came out and said, oh, Wunmi, where are you? We want to put this thing in your hands. When you know she has a lawyer that has an address that you could post that thing to. That one took about 2, 3 months. They now came out again. Oh, they're giving us substituted means so we can go and post it where she was living at her last known address. She's moved from there. So all that charade. And then there was this Abuja trip. She now turned around and said, okay, you know what? I'm ready to do this DNA, but we now gave some terms and conditions, which wasn't favorable to both parties. Then they now started squabbling for like 6, 8 months.